Ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Ayé lùgọ́ ìwògbé o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Ayé lùgọ́. Kàyéfì o ní o, kàyéfì o.
That's good. Kí ni update lórí àwọn clients wa?
Yes, and we have more clients this month. Then sales were tún wá improved, so it was a lot of sales. And then Mr. Kayode Adamolekun, client wa tó máa ń patronize wa all the time here, tó máa ń ralẹ̀ lọ́wọ́ wa.
Engineer Kayode.
Yes, Engineer Kayode. Yes, ma. So wọ́n náà need the 10 hectares of land ní Èkó. So mo dẹ̀ wò lọ, mo wò bò, mo realize wípé a ní hectares of land yẹn sí ojú kan, bí pé ká ní ní five plots, two plots, one plot. So ó wà káàkiri, kò wà lójú kan. So mo wá suggest wípé bóyá ká gbé wọn lọ sí Ìbàdàn, bóyá ká, because we have a lot in Ìbàdàn tá lè fún wọn lójú kan. Tó máa fẹ́ 20 hectares gan, we can provide it for him. So wọ́n jẹ́ kí n mọ̀ wípé wọ́n fẹ́ fi kọ́ estate ní mini estate. So ẹ mọ̀ pé kò ń ṣeré tá a máa ń fún wọn tẹ́lẹ̀ yẹn, because ẹ mọ̀ pé a máa ń bá wọn Yes, a máa bá wọn tún tà.
Tá máa bá wọn tún tà.
So wọ́n náà fẹ́ fi kọ́ estate ní sí.
Is he okay with Ibadan?
I'm not sure, so I have to get back to him. So mo ṣùgbọ́n ibi tá a lè rí sí tó pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní Ìbàdàn.
Well, Ibadan yẹn kò kí n ṣe bad idea. Once tán bá ti like Ibadan, so I think we are good. But báwọn wo side Olúyọ̀lé, àwọn ilẹ̀ wa tó wà ní Olúyọ̀lé Estate, Then Bodija, so let him pick.
Yeah, sure, we have a lot of. Okay, ma.
Yeah.
I'll do just that.
Ah, no problem.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n.
Good morning.
Bọ́dé, good morning.
Wọ́n ní pé ẹ sọ pé kí n wá tí n bá ti dé.
Mo sọ bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, wo time tó ṣe ń débi iṣẹ́. And wo bó ṣe rí. Ó ṣe wo orí ẹ̀ bó ṣe kún. Ṣé ó look corporate bó ṣe wà yìí? Kí ni problem ẹ̀?
Ẹ wò, mo ní àwọn challenges kan tí mo ń face. Ẹ wò.
O ní àwọn challenges tó ń face ló jẹ́ kó máa late dé office. Ìwọ nìkan ló wà ní Nàìjíríà, àbí ìwọ nìkan ni challenges ń dojúkọ, right? You better amend your ways.
I will. I will.
Anyway, mo ní àwọn site kan, new site tá a ṣe get, so mo fẹ́ kémi pẹ̀lú ẹ̀ débẹ̀ tó bá di 1 o'clock.
I'm all available.
Ó wà available. Bó ṣe máa ń sọ náà nìyẹn. Tá a máa tún dé tá ń sìn á ní báyìí. Mo ò ní fẹ́ situation tá a máa fi jáde tó jẹ́ pé wọ́n la tún máa máa wá káàkiri.
Mo ti change nísìn, mi ò kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn mọ́.
Àtọ̀ àtọ̀ àtọ̀, I've changed. 8, 9 mo máa ti dé sí office.
Bọ́dé, Bọ́dé.
Ma.
Ṣé mo pé mo kì í ṣe ọ̀gá tó máa ń kanra? Mo ò fẹ́ jẹ́ kí n torí ẹ̀ bẹ̀rẹ̀, okay? Alright.
Mo ẹ̀fẹ̀ kan promise láti yín lọ. Ẹ̀yin lẹ máa ń dé tẹ́lẹ̀ kí mi tó dé, but láti sìn màá máa ṣáájú yín dé.
Okay, o máa máa dé níbi 6 àbí?
Bí àbí 6:30, 7 màá ti máa dé.
Ẹ̀rọ náà. Ó mọ nǹkan tó máa ṣe, bóyá kó gba key company yìí. So, kó máa sun bí ìbàyè.
Ah, mummy, no, rárá ma.
Wọ́n máa lọ jàre.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o.
Very lazy man. Ah. Ò shave wá síbi iṣẹ́. Ò ṣe anything. Yes, speaking. Ah, no, give me like 10, 15 minutes kí anybody tó lè yọjú sí mi. Mo fẹ́ sort àwọn nǹkan kan out níbí báyìí.
All right, thank you.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì.
So like I said, kò ń ṣe nǹkan tó jẹ́ big deal. So ẹ̀yin ni kẹ́ made up mind yín, kẹ́ dẹ̀ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ conclude lé lórí. After all, owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò ń ṣe difference tó pọ̀ lọ rẹpẹtẹ. So ẹ̀yin ni kẹ́ ṣe kíákíá.
Kò sí problem, madam, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. So tí n bá ti dé company padà, tí n bá ti bá àwọn tàjọ wà group sọ̀rọ̀, kó tó bá ti conclude sí, máa feed yín back.
Kò ń ṣe problem rárá. Adé mọ bá ṣe máa ṣe. Hey, young boy, how are you? Hello. What is your name? Ṣèyí. Ṣèyí. Okay, ta ló nà ẹ́ báyìí? Kí ló ṣẹlẹ̀ sí gbogbo ara ẹ báyìí? Ta ló nà ẹ́? Ah, sorry, pẹ̀lẹ́. Is it your mom? Mommy àbí? Okay, fine. Bó nílé yín? Ibi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo fẹ́ attend sí case kan, ẹ jọ̀ọ́.
No problem, no problem, no problem.
I'm sorry. Ẹ lè jẹ́ ká lọ.
All right.
Ẹ jẹ́ kí n sort case yìí out. Mumsy ẹ ló dẹ̀ ń ṣe é báyìí. Are you sure?
Lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀.
Daddy, ẹ kúlẹ̀ o.
Ayé lùgọ́ ìwò gbẹ o.
Báwo níbi tó lọ?
Daddy, why tó fi jẹ́ pé gàrí lẹ tún mu?
Ebi ń pa mí. Kò sí nǹkan tí màá jẹ, mo ṣe ń mu gàrí.
But Daddy, no now. Doctor sọ fún wa pé kẹ́ má mu gàrí, kẹ́ má tẹ̀ súnmọ́ gàrí rárá. Torí health yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé each time tẹ́ bá ti mu gàrí yẹn, ó máa ń damage health yín, ló tún máa dá wàhálà mi sílẹ̀ ni. Ah, Daddy, rárá now, ẹ bá tiẹ̀ má tiẹ̀ súnmọ́ gàrí rárá, no now.
Kọ́láwọlé, jókòó. Jókòó. Sórí, ìran olówó ló máa ń pàṣẹ pé nǹkan báyìí ni mo fẹ́ jẹ. Ṣó ríru àwa wọ̀nyí, àwa la ní ìdàkejì ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé nǹkan tá a bá rí la máa jẹ. My son, be patient. I'm quite sure everything will be alright in soonest.
Bàbá mi, all the same, kò yẹ kẹ́ ẹ mu gàrí rárá. Kí ni ẹ?
Sàlẹ̀ ikùn mi ń kàn mí ni.
Daddy, ṣe ti rí sí? Ṣé ti rí sí? Ẹ ti rí result gàrí yẹn? Ẹ Daddy, why now? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin nìkan ni mo ní? Ẹ wo Daddy, tẹ́ bá lọ jẹ́ kí nǹkan ṣe yín, mo ò ní forgive yín o. Daddy, it's not a matter of you are sorry. You have to be strong for me because you are all I have. Ta ló tiẹ̀ bá yín ra gàrí náà gan? Ta ló bá yín ra gàrí náà gan? Ṣé máa lọ sí toilet ta? You see, ẹ wo bẹ́ẹ̀ yẹn sweat. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sweat.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Ayé lùgọ́.
Títí.
Yeah, yes, ma.
Báwo dẹ̀ ni ara mummy ń sìn?
Actually, mo fẹ́ kẹ́ ẹ settle down kí tó wá ṣàlàyé àwọn kankan fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Wọ́n sì mi sọ pé kí n dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an nípa iṣẹ́ ọjọ́. Ìfọ́ Ọlọ́run á máa wà pẹ̀lú yín mà.
Àmín, àmín. Ara wọn ṣáà ti yá, kò sí any problem.
Yeah, 100%.
Ah, fine, àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
All right then.
All right, ma.
Yeah, you can go.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Ayé lùgọ́ ìwò gbẹ o.
Kàyéfì o ní o, kàyéfì o. Ó dùn o, kò ṣe bí lọ́mọ.
Wèrè.
Ó dùn o.
Wèrè. Èmi wèrè. Wèrè.
Wèrè.
Ẹ̀dá ayé fura o, ayé gbà fura.
Wèrè. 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 Wèrè.
Tábà ń mi o, ká máa wọlé mi o.
Ṣé wèrè ni mí?
Tábà ń sùn o, kálájú kan ká pàkàndẹ́.
Ṣé wèrè ni mí ni? Wèrè.
Ayé dọ̀rọ̀ o, ayé máa níkà o.
Èmi.
Irú kí lè yí náà?
Wèrè ni mí.
Irú kí lè yí náà o?
Wèrè. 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 Wèrè.
Ọ̀bọ yìí kò máa bójú mu.
Mo ti ya wèrè. No.
Kí ló máa pè yí o?
No. Gbọ́, ṣé wèrè ni mí?
Ó máa lọ kàkàyà o.
Àwọn eléyìí fine gan. Ẹ ó fine.
Kọ́lọ́run má máa fi sọ̀rọ̀ wá
But dúró ná, èló ló wá fẹ́ ta ilé ìgangan? Ah, ah, ṣé wọ́n rí price ẹ̀ lára ẹ̀ ni?
So mí pé price náà ló máa ta.
Of course.
Tí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀, ṣebí ìwọ mọ̀ mi dáadáa.
Oh. Mo fọ́ níṣà.
Ẹ́ ṣé kò lè jẹ́rìí sí? Ṣé wèrè ni mí? Ṣé mo ya wèrè ni?
Bó láriwo yẹn ti ń jáde?
Mi ya wèrè náà.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n
Ẹ́ ah, ṣebí mi ni mo ní gbogbo bíbà ẹ̀. Èmi mò ń ta gímbí.
kàyéfì
Èmi ni mo kó gbogbo fùfú sílẹ̀ ń bíbà. Mò ń tèso, mò ń tewédú.
kàyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí ló ògùn ayé
Àbí ṣebí wọ́n mọ̀? Ṣé bó ní bàrà mi nìwọ? O ṣáà ra nǹkan lọ́wọ́ mi dáadáa. Ìgbà tó ra nǹkan lọ́wọ́ mi lánàá, mi ì fún ẹ́ change. Ẹ̀hẹ́n, ṣebí ìgbà tó fún mi lọ́wọ́, wọ́n fún ẹ́ change now. Ìwọ mọ̀ mí nà. Ẹ̀hẹ́n, mi ya wèrè náà. But idiot ni ẹ. Ó yẹ kó máa sọ fáwọn èèyàn ní nǹkan tí mò ń tà, kó máa polówó ẹ̀ káàkiri. Idiot. Ẹ̀hẹ́n. Ah, kò possible now.
Ó dẹ̀ ń kọ́ ọ́fíìsì ọ̀gá nìyẹn. Wọ́n kí ló lè máa ṣẹlẹ̀ náà? Yeah, kí ló lè máa ṣẹlẹ̀ náà?
Kò possible now. Kò possible.
Ah, eléyìí serious o.
Wọ́n dúró bẹ́ẹ̀ o, dúró síbẹ̀ kò gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Màdé, ẹ̀yin náà ẹ̀ka pé kí ló ṣẹlẹ̀ àbí? Agbára wọlé ní gbogbo àṣà wọlé. Bàdé ṣe wọlé lárí pé ẹgbẹ́ kan sápá ẹgbẹ́ kan sórí Ọlọ́run lọ. In fact, débò yìí nìkan ló kù kẹgbẹ́ sórí yín.
Ẹ wo bí tẹ́ ẹ tún fi fóònù sí.
Ẹ ti dá ọgbọ́n ọ́fíìsì rú.
Ẹ wo fóònù Samsung oníyebíye, ẹ wo bí tẹ́ ẹ kó òwú ẹ sí. Ẹ wo fóònù yín.
Mo madam, ṣé wo okay, ṣé kò sí? Are you fine? This is unusual. Do you need help?
Madam, a ti máa ní láti check laptop yìí kó má jẹ́ pé tẹ̀ tí ní fault kan because.
Ẹ ti gbogbo ẹ̀ ti là mọ́lẹ̀.
Everything, everything.
Do you need help, ma?
No, this is miracle. As in miracle, because I've never seen this before in my life.
Ẹ ti pariwo látàárọ̀, a ti pariwo pariwo pé kí ló ṣẹlẹ̀.
Èmi ni mo dá ọ́fíìsì rú báyìí. Kí ló ṣẹlẹ̀ sí mi? Ah, Títí. Ah.
Bóyá ẹ tẹ ẹ yìí jókòó náà kẹ rest.
Relax, yeah, please.
Please sit, please sit. Ẹ jókòó náà sí.
What's going on with me?
Sit, sit, please.
We have to be the one to ask you that.
Ẹ tẹ̀ jẹ́ kó jókòó náà, madam. Ẹ jókòó.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Ayé lùgọ́.
Mi ò rí Báyìí rí ní ayé mi látijọ́ tí mo ti dé láyé mi, à ń bèèrè kàṣẹ́ inú company tàwa yìí. Èmi pẹ̀lú madam ti wà ń sìn for less than 6 years. Kẹ́yìn tẹ̀ tó débi kẹ́ tó lálàá kan máa gbà yín sílé iṣẹ́ ń bí. Ikú báyìí ò ṣẹlẹ̀ rí. Wọ́n tí mi rí ibi tí madam ti sick rí. But come to think of this, this is beyond me. Wọ́n ṣe bí ẹni tó ti máa ń gbọ̀nà àbí tí ó ti fẹ́ máa yá wèrè. Àbí ṣé wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ ni?
Ó surprise me, but ṣé bí àgùrọ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn ni?
No.
Àbí ṣé kìí ṣe stress?
Stress báwo? Gbogbo alájọ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn nísìnyí. Ó get me, madam kì í sick now. As a matter of fact, stress wo la fẹ́ sọ? Àwa kọ́ la ń ṣe iṣẹ́ tó pọ̀ jù. Àwọn kò máa jókòó síbẹ̀ yẹn ni màá máa lọ fún wọn ní informations and everything like that. I think it's beyond what you are saying. Yes, it's beyond that. Wo, kí mi tó kí tó bọ̀ tá ń sìn, wọ́n ti ń pack pé àwọn fẹ́ close o. Ẹ má jẹ́ kó máa bá nípa tí ń sọ̀rọ̀, ṣùgbọ́n máa lọ sí.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀.
Káyéfì ṣe fine. Wèrè fine. Aha. Wèrè. Ah, ẹ rà á. Ó pọ̀. Báyìí ti lè jáde.
Ó dùn ó, kò ṣe bí lọ́mọ. Ó dùn ó, ó má ṣe
Báyìí Mandela lè wá rí mi. Yeah, that's right. Come to think of it, President Afghanistan kò tí wàá rí mi láti ìgbà tí mo ti dé náà. Bàbá yìí ti ń ṣẹ̀ mí. Yeah, ó ti ń ṣẹ̀ mí gidi gan. Mo máa ní láti fi ẹjọ́ ẹ̀sùn ọ̀rẹ́ mi Elizabeth. Elizabeth. Hello? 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 Ṣé Elizabeth ni mò ń bá sọ̀rọ̀ yẹn? Ó pọ̀. Elizabeth, mo fẹ́ fi ẹjọ́ Ashraf Ghani sùn ẹ́. Láti ìgbà tí mo dé, kò wá kí mi náà. Bàbá yẹn ti proud jù mẹ́. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé ó ti proud jù. Bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí, mo máa pe àwọn military forces. Yá a máa gbé. Pọ́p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 ọ́ bá ṣe máa shoot ẹ̀. Gun him down, yeah. You gun him down, yeah. Yeah. Okay. Okay. Ọ̀rẹ́ mi ní ẹ̀jọ̀. Ó pọ̀.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí.
Okay. But problem tó wà ń sìn ni wípé ẹ lè rí 5 hectares ní phase one o. But ṣé ẹ bá mind phase three, mo máa bá yín get like 6 to 7 hectares ńbẹ̀. Okay. All right. Okay, no problem. I'll be expecting. Yeah.
Are you done?
Hi. Hi.
Kí ló dé tó ń stress ara ẹ̀ látàárọ̀ wá? Àtàárọ̀ ló ti kúrò nílé tó lọ sí ọ́fíìsì. Ò dé láti ọ́fíìsì, ò wọlé kó o sùn. Look at the time. Ìwọ ló jẹ́ kémi gan bọ́ra lẹ̀ tán. Kí ló dé?
Baby, you know what? Mo ní láti parí àwọn assignment ilé. Torí tí mi bá ṣe lè tán sìn, àwọn ilé tí máa ṣe lọ́la, ó tún máa pile up pẹ̀lú ẹ̀ lórí table mi ni. So I have to get done with this first. Let me round up.
Wèrè.
Tètè ṣe kíákíá kíákíá kíá ni o.
Wèrè.
Èmi wèrè. Wèrè ni mí náà.
Ṣé òun wo movie?
Ó get kan tí mò ń sọ. Àní wèrè ni mí.
Fíìmù wo?
No, wèrè ni mí. Everybody go mọ̀. Ṣebí ṣé bó mọ̀ pé wèrè ni mí?
Wo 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 wo, stop being dramatic jàre, wo ni gbogbo eléyìí tó ń ṣe?
Àní everybody mọ̀ pé wèrè ni mí. We are saying the same thing. Ṣé báwo ni wọ́n náà
Má bẹ̀rẹ̀ gbogbo eléyìí. Ó ti jẹ́ ó ti ṣe tó ti fún mi ní drama ìrí, mi ò understand o. Èwo ló tún ti fẹ́ bẹ̀rẹ̀ yìí sí? Stop gbogbo eléyìí now. Stop it now.
Kò yí ẹ, the same thing ni gbogbo nǹkan tá à ń sọ ni pé wèrè ni mí. Everybody dẹ̀ mọ̀ pé wèrè ni mí.
Bíọ́lá, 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 Bíọ́lá.
Ok, kájọ máa lọ. Kájọ máa lọ. Jẹ́ kájọ máa lọ ni.
Kí ló ń
Ẹ jẹ́ kájọ máa lọ. Kí ló tún wá? Ṣé o fẹ́ máa múra ń bẹ̀ yẹn sìn?
Bíọ́lá, kí ló ń ṣe? Mi ò fẹ́ believe. Ó dẹ̀ tún ti ń rànjú bí wèrè gangan.
Mo ní wèrè ni mí. Nǹkan tí mò ń sọ fún ẹ gangan nìyẹn.
Mo sọ àmọ́ mi ò gbà. Mo á ní má rànjú bí wèrè gangan.
Àní wèrè ni mí sẹ́.
Lóòótọ́.
Wèrè ni mí.
Ó dà, mo ti gbà. Èmi ò rí ẹ bí wèrè. Ó yá, stop wèrè ẹ.
Wẹ́ẹ́ ẹ̀ ẹ̀ ó dé, ẹ jẹ́ kí n stop wèrè yẹn. Jẹ́ kí n stop ẹ̀. Jẹ́ kí n stop ẹ̀. Jẹ́ kí n stop ẹ̀.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí rí lóògùn pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí rí lóògùn pọ̀. Ayé lùgọ́ ìwò gbẹ o. Ẹ jẹ́ á máa wọ̀ láwo ká tó ṣohun gbogbo. Ẹ jẹ́ á máa wẹ̀yìn wò ká tó gbégbèsè o. Ẹ jẹ́ á rántí ọ̀la ká má máa ro tèmi nìkan o. Ohun tá a ti di ẹ̀yọ lẹ́dá ò máa mọ̀ o. Ìgbẹ̀yìn ló yẹ ká máa lé, ló yẹ ká máa lé. Ẹ̀dá tó mọ̀ lákan ò sí o. Ẹja máa rọ̀lá ọ̀la ọ̀la lójú. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Ayé lùgọ́ ìwò gbẹ o.
Is it?
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Ayé lùgọ́ ìwò gbẹ o.
Láfikún àwọn nǹkan tí mò ń sọ lọ, tẹ́ bá bá PPJ Homes and Properties dòwò pọ̀, advantages, one of the advantages ni wípé a máa bá yín get competent engineer tó máa bá yín ṣiṣẹ́, tó yẹ pé ó máa mú iṣẹ́ yín lókùnkúndùn, tẹ́yìn gan bá rí, ẹ máa nífẹ̀ẹ́ sí.
Okay, thank you, ma. Nínú gbogbo nǹkan tẹ́ là kalẹ̀ yìí, nǹkan kan ni mo fẹ́ béèrè lé lórí.
Okay.
Tí a bá bá yín dòwò pọ̀, tá a dẹ̀ bá yín rajà, tó bá wù wá pé a fẹ́ ta property yẹn padà, how soon is it gonna be?
Bẹ́ẹ̀ni.
Àti pé báwo ni a ṣe máa tètè make profit wá sí?
Ẹ lè regret pé ẹ bá dòwò pọ̀ in the first place. The second one ni wípé tẹ́ bá ralẹ̀ lọ́wọ́ wa, tẹ́ bá fẹ́ tún ta, a ní àwọn customers everywhere tó yẹ kó máa ń ralẹ̀ lọ́wọ́ wa. Ẹ lè níṣòro láti rí lẹ́yìn ta, àti pé profit tó máa ń wà nínú àwọn ilẹ̀ wa, ah, ẹ má jẹ́ ń dánú fún yín, ó máa high, ó máa wà on the high side.
Are you sure?
Yes, ẹ má worry at all. Ẹ má worry. I assure you that.
Kì í ṣe máa, ó dàbí pé I will go for that.
Thank you so much. So mo máa mú àwọn documents wá síta ilé.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun pọ̀. Ayé lùgọ́ ìwò gbẹ o.
So quick. Ah, kí ló ń ṣẹlẹ̀? Mi ò expected this early.
Èmi gan expect pé mo lè dé báyìí. Ah, meeting tí mo fẹ́ ṣe mi ò lè ṣe mọ́. Àwọn people yẹn ò wà. Kò dẹ̀ sí mínì fún mi kí n wá lọ jókòó sí ìgboro nígbà tí mo mọ̀ pé wọ́n ò wà, tí mo dẹ̀ ní baby ńlé.
Òun ni mo ṣe ní kí n máa bọ̀ lé.
But that's so wrong. Ó yẹ kán lè send message pé meeting ò hold mọ́.
Olódò máa ní Tọ̀míwá. Later ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí n mọ̀ pé wọ́n ti ń dọ́gbọ́n sọ fún òun pé kò ní sí meeting yẹn mọ́ ni. Kí ló wá dé kí n dààmú kúrò nílé fún?
That's bad.
Very bad.
It's okay.
Kí ló ń ṣe?
Ah, mo ṣe ṣe oúnjẹ tó ń sìn.
Really?
Yeah.
Oúnjẹ tọ̀dọ̀ ẹni torí o ò mọ̀ pé mo ń bọ̀ nílé.
Extra wa.
Títa ló máa jẹ.
You of
You're not serious. Okay, ṣé wàá bẹ̀rẹ̀ sí ní prepare oúnjẹ tèmi máa jẹ ńgbà yẹn?
Oúnjẹ ti ready. You just go in there, freshen up then. Kó tó ṣe tán, màá ti set dining. Hmm?
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí lóògùn pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí.
Sí wà ìsìpẹ́. Sí wà ìsìpẹ́. Ṣebí mo ti sọ pé mo máa lò. Mo fẹ́ fi jẹ apple. Mo ti ń wá ẹ̀ tipẹ́. Jẹ́ kí n wá lọ fi jẹ apple tí mo fẹ́ jẹ. Jẹ́ kí n wá lọ jẹ apple mi. Má lọ jẹ apple mi. Má lọ jẹ apple mi.
Abẹ́rẹ́ ò mà ṣe fi gún yán. Tábàárín jìnnà, a ó ríbi tí wọ́n ti fowó alátakò gbé ọ̀dọ́ dúró. Ha, ayé lùgọ́. Ọ̀rọ̀ yìí rè lókùnkùn. Làṣírí lè tí ò lẹ́nìkan.
Ṣe ọwọ́ gún àwọn pa ni wọ́n pretend lóye fún ẹ kí máa bọ̀, kí máa bọ̀, kí máa bọ̀, kí máa bọ̀ fún kí ni ṣọ́kọ ara wọn ni tó bá sọ ní tí máa fún ẹ.
Mr. Man, ẹ wo báyìí, ẹ calm, ṣó ti yín? Ẹ̀yin lè wá pè wá, ẹ lè kọ́ wá níṣẹ́ wa náà, ẹ máa ní sùúrù. Ṣó ti ace, madam, ẹ wo báyìí, madam, look here, ṣe rí bóyá ẹ̀yin lẹ pọkàn yín, bóyá ẹ̀yin kọ́ lẹ pọkàn ẹ, ẹ lè máa ṣàlàyé fún ẹ báyìí, station lẹ ti máa lọ sọ fún wa.
Madam, you are under arrest for the murder of Mr. Olalekan.
Kàyéfì lọ̀rọ̀ yìí o,
Jáde jáde mẹ́mẹ́mẹ́
Kàyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí rè lókun gbọ́. Ayé lùgọ́.
Ọ̀dájú èèyàn ló jájà tí. Tó bá ti lè máa fún jáde.
A ní kẹ́ máa ní sùúrù, ẹ lè kọ́ wá ṣe wa, move jọ. Ah, ṣé wọ́n á kọ́ wá ṣe wa ni?
Kàyéfì o ní o.
Ọkọ mi, ó ní nǹkan tó wà important tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jọ̀ọ́, má ti wọlé. I'm coming.
Tóbìnrin bá ti bẹ̀rẹ̀ báyìí, gbígbà ti dé ni.
Ah, no, no, no.
Kí ló ń ṣẹlẹ̀?
Darling, see, nípa nǹkan tó ń ṣe mí yìí ni, ó dẹ̀ bá mi wá nǹkan ṣe sí i. Kí ni tí ń dojú tì mí náà? Ó dẹ̀ jọ̀ọ́, bóyá bí ká tẹsẹ̀ lè bọ̀ àbí, you know, ó mọ̀ pé mi ò mọ anywhere. Mi ò mọ ibi tí mo lè lọ. Ó dẹ̀ bá mi jáde sí i, please. Because I've been thinking kó má lọ di ọjọ́ kan, you know, kí má lọ mú ẹ tí kinní yẹn bá mú mi bó ṣe máa mú mi yẹn, tí má lọ mú ọ̀bẹ, kó má lọ di pé, you know, mo kàn má lọ stab Ọ̀tá ẹ̀.
No, no, má funkify ẹ̀, sọ ní Yorùbá.
Ní kí n má lọ mú ọ̀bẹ, kí n má lọ gún ẹ.
Gún mi. Jọ, ṣé kinní tó ń ṣe ẹ́ yẹn kò lè jẹ́ kó o mú ọ̀bẹ kó o dẹ̀ gúnra ẹ̀ pa? Àmọ́ kinní yẹn lè ṣe ẹ́ débi pé kó o gún ẹ̀mí àbí kó o gún èèyàn kan pa. O ti rí parẹ́, ò ní pẹ́ yá.
Really?
O ò ní pẹ́ gbádùn nígbà tó ti lè mọ̀ wípé o lè gún èèyàn, o lè gún ara ẹ̀, o ò ní pẹ́ gbádùn nìyẹn.
Okay.
Listen, I am working every day all because of this. Ó mọ̀ pé mi quiet lórí nǹkan yìí. Nípa ìdí èyí, ìwọ fúnra rẹ náà máa fi ọkàn yẹn gbàdúrà wípé o ò ní dáràn sí rẹ lọ́rùn, o ò dẹ̀ lè dáràn sí yàn lọ́rùn.
Okay.
Kí ló fẹ́ jẹ́ géènì wa nígbà tí nǹkan tó ń ṣe ẹ́ tó bá mọ̀bẹ tó bá gún mẹ́pa, kí làwọn èèyàn fẹ́ sọ? Tójú ẹ bá wálẹ̀ tán, level wo ló rò pé wọ́n fúnra rẹ máa wà? Òbí kò sí nǹkan méjì tá a lè máa ṣe, àdúrà la máa máa gbà, torí wọ́n ní àdúrà ló ń gbà, agbára kọ́. Do you get it? Do you believe that?
Yes.
So, don't have bad thought again. Always think about something good. O ò ní mọ̀ bẹ́ẹ̀ kó gún rẹ̀ pa, ò dẹ̀ lè gbé mi náà. Abíọ́lá mi, ọmọ púpọ̀ ọlá ayé ọmọ ọba. Nothing bad will happen to you. Okay. I'll be waiting for your food. Okay.
Ọ̀rọ̀ ayé.
Sórí nǹkan tó sì ń ṣe mí lè mọ̀ ni pé ta ló fún ẹ níṣẹ́ yìí gangan pé kò bá wọn lé wèrè, kò bá wọn mú wèrè? Ta ló fún ẹ níṣẹ́ yìí?
Bọ̀bọ̀ tí tó bá fẹ́ gbowó, ṣé ò ní mọ ẹni tó fún wa ń ṣe ni?
Ẹ kì í ṣe pé bóyá èmi náà ní ìdòwò o, kì í ṣe pé bóyá mo ò ní ìdòwò kò listen sí nǹkan tí mo ń sọ. Mo kàn ń wò wípé báwo náà ṣe ronú tó fi wò wípé ìwọ ló tọ́ sí láti bá wọn mú wèrè.
Wọ́n fi wò pé mi ló tọ́ sí ṣé mi ò sí lórí ìlànà, ṣé mi ò sí street ni?
Ṣé wèrè ló máa ń mú lò?
Ọ̀gbẹ́ni kúrò lórí, ó ní nǹkan kan táláyé yẹn ṣá máa wọ̀rí jẹ́ ká. Àdúgbò yẹn gan lélẹ̀, dáhùn pé ilé yẹn gangan gangan lélẹ̀.
Ilé wèrè, ilé tẹ́ni ẹlẹ́ni kọ́kù ló pè ní ilé wèrè.
A máa ní láti wo inú ilé yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan ká fi mọ the exact place ibi tó wà ní. Wèrè, ó fẹ́ lọ wo ibi tí wèrè wò dẹ̀ náà rùn lọ́bẹ̀. Tó fẹ́ ṣe rẹ léṣe ni.
Ẹ ṣe bí òun sọ pé káwọn yàrá.
Ẹ torí ẹ ló ṣe wá nà ọrùn ìyẹn máa ń farabalẹ̀, ohun tó bá àtàkì ẹ̀ ń kọ́ ó lè bu ẹ jẹ kó fún ẹ ní issue. Farabalẹ̀, wàá yọjú ni, wàá fi scope yọjú.
Ẹ fura o, ayé gbà fura. Tàbá ń mi o, ká máa wo lẹ̀ mi o. Tàbá ń sùn ká lajú kan ká pàkàndẹ́. Ayé dọ̀rọ̀ o, ayé máa nìkà o.
Ìwọ ló sọ pé wèrè yẹn lè àtáàkì wa o. Àyà mi ti ń já o, àyà mi ti ń já o. Báyé ń ṣe yìí, tó bá lọ lagi mọ́ wa lórí, mi ò fẹ́ wàhálà o. Bá ṣe ń rìn yẹn, mo ń rìn bẹ́ẹ̀, jẹ́ ká máa rìn díẹ̀díẹ̀. Wèrè náà ẹ náà ṣó gbọ́ pé ògiri létí ni wèrè náà ni wọ́n pè bẹ́ẹ̀.
Ń là yẹ ṣe wá ń já.
Káyà mi má jà fún wèrè tó jẹ́ normal person, kí ló ń ṣe?
Ọgbẹ́ ọgbẹ́gun gbọ́ràn járe.
Ìwọ ló mú tó gbà lórí mi ta fi ń lé wèrè kiri o. Ìwọ ló mú tó gbà lórí mi o.
Gbogbo nǹkan ó tán, ó ti rí owó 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 ń rí kiri.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Kàyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi ló.
Sórí ibi báyìí gangan ilé wèrè yẹn, ó ti yẹ jẹ́ ká bẹ́ wọ bẹ̀lẹ́ kan náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ síbẹ̀ kó kú. A máa ní láti ṣe normal research. A máa mọ the exact place ibi tó wà kọ sínsìn àti rí ilé ẹ̀ báyìí. Bọ̀ ibi tó wà gangan gangan báyìí báyìí báyìí, àwọn gangan ló jẹ wá lógún sí.
Ẹ wá, ó sọ nǹkan nítorí o ṣe research ibi tí wèrè wà. Kí ló ń ṣe ẹ tó ń ṣe research ibi tí àwọn normal person ń gbé? Ibi tí wèrè ń gbé ló lọ ń ṣe research kiri.
Tí wọ́n bá fẹ́ wá gold nínú ilẹ̀, wọ́n ṣe research ẹ̀ kó tó di pọ́n lọ bẹ̀.
Ẹ̀ṣọ́ tún ok, o morúkọ wèrè o tẹ̀sán
Bọ̀bọ̀ contract lè wọ́n gbéṣẹ́ fún wa ni máa rò mí lẹ́jọ́ jàre, ẹjọ́ orí burúkú ló kàn máa rò.
ojú ẹ̀ ràn o, ojú ẹ̀ ràn o.
Bọ̀ tó bá fẹ́ gbowó sí òní rojọ́ wa ní bá mi kó wá mi kówó ló máa wà lọ́kàn ẹ̀. Ọ̀bọ̀ jẹ́ ká lọ, jẹ́ ká wá wá jàre.
Ọ̀rọ̀ wèrè ló báyìí báyìí.
Very good. Now, wọ́n ní kí n wá fọwọ́ wẹwọ́. Mo ní no! Impossible. Yeah, impossibility ni. Torí èmi chief of staff ni mí. Who are you to dictate to me? Yeah.
Òun nìyẹn o.
Wàláì.
Àbí kì í ṣe òun ni?
Ìwọ ni kò ń ṣòun ṣòun check fóònù ẹ ni.
Dúró náà jẹ́ mi. Òun ni o, òun ni o.
Wàláì wàláì òun.
Ẹ kí la máa ṣe báyìí?
Kí la máa ṣe báwo? A máa lọ bí a máa gbé ni.
Rọ akọ̀dé lọ mú wèrè. Tí àwọn ará àdúgbò mọ̀ pé wèrè wa ni.
Bọ̀bọ̀ ìkílé tó ń ṣe báyìí náà? Kí ló kan àwa pẹ̀lú ará àdúgbò?
Irọ́ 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 irọ́, mo kì í bá mú wèrè bẹ́ẹ̀. Tá a bá lọ mú wèrè nísìnyí tó lọ pariwo táwọn aládùúgbò mọ̀ bóyá wàhálà kan ti ṣẹlẹ̀ ládùúgbò yìí tẹ́lẹ̀ tó lọ di pé wọ́n lọ gbé wa, wọ́n lọ sun wá ná. Ọ̀gbẹ́ni, mi ò fẹ́ wàhálà o.
Ọ̀gbẹ́ni kúrò lórí ọ̀rọ̀ yẹn jàre, ọ̀rọ̀ owó là ń sọ yìí, ó dẹ̀ ń sọ pé ará àdúgbò, kí ló kàn tèmi pẹ̀lú ará? Bọ̀bọ̀ jẹ́ ká lọ jàre.
Ẹ mú obi, kì í ṣe pé àti mú wèrè ló lé o. Okùn tá a fẹ́ fi dè dà.
Okùn. Bọ̀bọ̀ jẹ́ ká tẹ ọkọ̀ gbé náà, a máa mọ next thing. Jẹ́ ká lọ ná.
Ó ṣà ń ṣe ẹbí kò mú wèrè, bí kò mú wèrè. Tí wàhálà bá ṣẹlẹ̀ bí wàá fèsì ẹ̀ fúnra rẹ̀ o.
Màá fèsì ẹ̀ fúnra mi.
Wàá fèsì ẹ̀ fúnra rẹ̀ o because mi ò mọ̀ nǹkan tó ń pùṣe tó yẹ pé wèrè ó jí láàárọ̀ kùtùkùtù báyìí, wèrè là ń wá kiri.
Tọ́ bá ti tẹ wèrè làwọn akiri kò ń ṣọ̀rọ̀ owó àbí.
Ṣé bí? Kì í ṣàti cash out o, mò ń wò pé a ti fáyìn ju ẹni tó lè mú wèrè lọ ní o, ìyẹn wà àwa méjì nìkan a lè dá mú wèrè yìí o.
Ọba ní níbo là á lọ? Mo ní ẹ dúró ná. Junction tí a dé yìí. Yes, exactly. Junction tí a dé yìí. Oríta mẹ́ta tí a dé yìí. Ibẹ̀ gangan níṣẹ́ wà. Yá, ibẹ̀ gangan níṣẹ́. Ẹ lọ́sà, túwálẹ̀, túwálẹ̀. I say hello, lubricant. Arise o, compatrol gbigbigbigbi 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 Nàìjíríà kan. Àwọn oníbàárà mi ti dé. Kí lẹ fẹ́ rà? Ẹ wí pé ẹ sọ pé àwọn oníbàárà mi ló dé yìí. So you wanna buy something? No, by the way, ìkan tẹ́ fẹ́ rà yẹn mèrè. So by the way, I'm gonna go.
Ó ti rẹ̀ mí, kí ló dé tá à ń lé wèrè kiri látẹ̀kùn? Mo sọ fún ẹ pé wọn kì í lé wèrè ńlé wa. Mo sọ fún ẹ pé wọn kí ló ń ṣe tójú ẹ̀ ràn tó ń lé wèrè kiri.
Owó ìkíni tó máa ń ṣe báyìí nù, ọ̀rọ̀ owó òun wò wọlé tí ni. Ìgbà tó dé tí mo kó lè ṣe wà dé ti jókòó lé wa jẹ́ kí mi fèsì ẹ̀.
Wá wo bí tá bá ń ro towó jẹ́ ká máa ro báyìí máa ná o.
Ṣé bó ní bùkátà tó fẹ́ gbọ́n tiẹ̀? God.
Tá bá ń ro towó ká máa ro báyìí máa ná. Mi ò lè má bá ẹ lé wèrè kiri o. Kí ló ń pùṣẹ́ gan-an tá à ń lé wèrè kiri ládùúgbò?
Bọ̀bọ̀ God.
Àwọn ọmọdé ń sọ̀rọ̀ dẹ̀ ń lejú ọ̀rọ̀ wèrè ló kàn wá kù ni. Ṣé ìwọ notice pé àwọn aládùúgbò tí ń wò wá náà ó sì ń dàbí pé wèrè fẹ́ jọ méjì, wèrè ń lé wèrè?
Ọlọ́run, bọ̀bọ̀ ìkíni tó ń ṣe báyìí náà. Kí ni tó máa ń ronú báyìí náà? Tó bá mọ̀ pé o lè ṣe kíní, wà á dẹ̀ ti wé lómi, wà á jókòó lé. Torí o ò ní bùkátà tó fẹ́ gbọ́n tiẹ̀. Ah, bọ̀bọ̀ jẹ́ ká lọ jàre.
Wá ń bí, wá ń bí. Nǹkan lè mú ẹ bí kò mú wèrè ló ń ṣe orí ẹ̀ ò pé. Kì í ṣe pé àní mu, a máa mú. Bọ̀ báwọn aládùúgbò ṣe ń wá yóò dáa, ó ti yẹ. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo lá idea kan.
Ah, God. Idea man.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi ló kún pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí.
So madam, mi lè má bá wọn argue. Ṣe mọ̀ pé wọ́n ní experience iṣẹ́ yìí jù mí lọ. But tí ẹ bá wo sketch yìí dáadáa, ẹ wo gbogbo front layer yìí, ṣé rí gbogbo ilẹ̀ tẹ́ ń wò yìí, àwọn higher institution kan ti rà á o.
Okay.
At the end of the day, tá a bá lọ fún property yìí, àwa ló máa pay, àwa la máa benefit nǹkan tó pọ̀ jù.
Láíláí. Irọ́ lẹ pa. Ọ̀pọ̀ ẹ̀mí mi rè. This is my life. Ẹ̀mí mi rè. Okùn ẹ̀mí mi ò dẹ̀ gbọ́dọ̀ jà. Yeah.
Báwo gbogbo ilẹ̀ tó wà ní side báyìí, àwọn polytechnic kan ló ní. So by the time táwọn bá parí structure wọn lórí ẹ̀, ó máa jẹ́ kí ilẹ̀ yìí ní value. So iye táwọn máa tà fáwọn tó bá fẹ́ rà ó máa high.
Ní iye tá a rà ń sìn. Ẹ wo gbogbo ẹ̀yìn yìí náà báyìí. Ṣé rí gbogbo ọwọ́ ẹ̀yìn yìí báyìí? Àwọn OLX company, àwọn ló ní gbogbo bíbá yìí. Wọ́n dẹ̀ tẹ̀ ti ṣe allocation ẹ̀ fún.
Mr. Kọ́láwọlé.
Yes, ma.
You are very rude.
Ma?
O rude gan. I mean, o ò ní respect. Eléyìí tó wá funny jù ni pé o ò nápọ́nlé lára rárá. Àbí ṣé o ò mọ yàtọ̀ láàrin respect àti àpọ́nlé ni? Because respect àti àpọ́nlé ó yàtọ̀ síra wọn gan. Àpọ́nlé ó dẹ̀ ju respect lọ. Ẹ ní respect. Mo dẹ̀ máa kọ́ ẹ, mo máa jẹ́ kó mọ̀ wípé bọ́n ṣe máa bá àgbàlagbà sọ̀rọ̀ ó yàtọ̀ síra wọn.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bí mo ṣe explain fún yẹn, mi mọ̀ pé mo ti rude. Ṣé dẹ̀ rí àwọn náà kó ṣe kí mo rude mi ṣe explanation yẹn fáwọn.
Okay, fine. Gbé file yẹn, gbé lọ síbẹ̀ yẹn. Gbé lọ sórí table yẹn. Kò mọ̀ yàtọ̀ láàrin respect àtàpọ́nlé, kò túmọ̀ pé the same thing ni. Can you imagine?
Ṣe rí, ó lè jẹ́ ogun ìdílé ló fà á tó jẹ́ kí gbogbo nǹkan tí mò ń ṣe ló fi bọ́ sí pé mi ò mọ̀ ṣe. Explanation tí mò ń ṣe fún progress company ni. Madam, tẹ́ bá gbàjẹ́ lọ́wọ́ mi, tẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi, ẹ ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́.
Ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi ló òkun pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi.
Àwọn tó ń jẹun lọ́ndà kí mo ń ṣiṣẹ́ ń bí pọ̀, Túndé, Ahmed, Wálé, gbogbo wọn.
Exactly.
Madam, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá yín, ẹ jọ̀ọ́.
Exactly. Because àpọ́nlé àti respect tá à ń sọ̀rọ̀ nípa yẹn, òun náà ló ṣe ń sọ yìí. Nígbà tí Ọlọ́run dá lé ayé, ó dá àpọ́nlé.
Bẹ́ẹ̀ni ma.
Nínú àpọ́nlé yẹn, Ọlọ́run wá fa respect yọ.
Kí lẹ wí?
At the end of the day, àwọn méjèèjì wá jọ dúró sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí. Ṣùgbọ́n sórí àpọ́nlé yẹn kò fẹ́ gbà yí pé respect gan làgbà. So ó wá ní láti wọnú ara wọn. Àpọ́nlé àti respect yẹn wọ́n wọnú ara wọn gan.
Madam, mo ti gbà.
Wọ́n wá ìgbà tó wá di ọjọ́ iwájú tó ń lọ báyìí, tó dọjọ́ iwájú, bí àpọ́nlé ṣe sáré nìyẹn, ó kò fi pé òun lè overshadow respect, but respect ò gbà o. Respect very crazy, kò gbà fún. Ó kò make sure yìí pé òun àwọn méjèèjì wọ́n wá jọ ń forí gbá ara wọn, wọ́n jọ ń forí gbá orí, wọ́n jọ ń forí gbá orí, wọ́n wá jọ dúró báyìí. Wòmí, Mr. Kọ́láwọlé, wọ́n jọ wà báyìí. Kò yẹ ẹ̀kan tí mò ń sọ. Àpọ́nlé lélẹ̀ lélẹ̀, respect lélẹ̀, àwọn méjèèjì wà kọjú síra wọn. Mr.
Kò ṣe
Ẹ máa sọ̀rọ̀ yín lọ náà. Ah, ah. Ẹ fẹ́ fi sketch properties tí a fẹ́ acquire, ẹ fẹ́ fi wọ̀n mí, so ẹ dẹ̀ dúró, ẹ lanu síbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ máa sọ̀rọ̀ lọ náà.
Madam, mo ò lè explain ẹ láìsí file lọ́wọ́ mi. Inú file mo ti ń explain fún yín.
Then bring the file, come and explain to me. Kí ni big deal tó wà ńbẹ̀? Why you shaking?
No, mi
Oh my God.
Mi ṣe kẹ ẹ̀yin lẹ́ni kí n lọ drop file yẹn sórí table.
When? Please, Mr. Kolawole, you are confusing yourself here. Bring the file, explain to me. It's as simple as that.
Ah.
À ń sọ̀rọ̀ lọ́nsìn, ó ń sọ̀rọ̀ sketch fún mi, ó dẹ̀ continue pẹ̀lú conversation, ó dẹ̀ lanu síbẹ̀ yẹn.
Ṣé mi ni nǹkan ṣe ni àbí?
Are you normal? Kí ló ṣe máa Kí ni mo sọ ń sìn?
Àbí madam?
Bring the file, let's talk about it. Kí ló ṣe Mr. Kolawole? Are you okay?
Kò mi fẹ́ wà òkè mọ́.
Is everything alright?
Ẹ jẹ́ kí n wà òkè mọ́, ọ̀gá. Ẹ má bínú o, mo fẹ́ béèrè question kan ni o. Ó ti tó bí ìgbà wo tí madam ti ń ya wèrè, tí wèrè ti wà lára wọn? Ah, no, ẹ má bínú bí mo ṣe put ẹ. Mo mean pé ó ti tó bí ìgbà wo tí wọ́n ti ń ṣe gángan kan tí àgànná ti wà lára wọn?
Gbogbo nǹkan yẹn ó ti ẹ̀yìn yìí wà òkè láti gbọ́. Ọlọ́run máa ń kàyà rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àfi sùúrù. Gbogbo wa náà ló sùn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa kéèyàn rí ìṣòro tó jojú orí èèyàn lọ ni. Báwo lobìnrin máa ṣe wà? Ó máa yín bọ́n ṣe nice tó. Báwo náà yẹn kàn bẹ̀rẹ̀ from nowhere ni wọ́n dẹ̀ ṣe bí ẹni tí àmì tí ẹ̀mú kan tí mo fẹ́ pè kẹ́yìn kan tó dé, ó ti ṣe wọ́n lẹ́ẹ̀kan. Pé tó ṣe dé ló tún ṣẹlẹ̀ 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 sí. Ẹ Ọlọ́run, ẹ̀wọ̀n ó ti sú mi. Ẹ madam dẹ̀ nice. Madam nice.
So bó ṣe ṣe wọ́n the other time ẹ, bó ṣe máa ń visit wọn nìyẹn?
Ó ń ṣe pé bó ṣe máa ẹ̀kan ṣó ló ṣẹlẹ̀ rí. Gbogbo àtẹ́túndé yìí náà ó tún pọ̀ sí i. Ẹ wo, nǹkan ṣàgbàdúrà pé kí àwọn family wọn kó bá wọn rí solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ṣe mọ̀ pé first family wọn ní àwa tá a jẹ́ staff wọn, so àwa náà wọ́n máa fi sínú àdúrà.
Èmi àti family mi náà, àwa náà ń gbàdúrà fún wọn. Àwọn Ọlọ́run á kúkú ṣe.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Ayé lùgọ́ ìwò gbẹ o. Ọ̀rọ̀ yé máa rìn lọ́ọ̀kun. Irú kí lè yí náà? Irú kí lè yí náà o? Ọ̀rọ̀ yìí kò máa bójú mu o. Kí la máa pè yí o? Wọ́n máa lọ kàkàyà o.
Ṣé wọ́n fi sexy lọ set? Ó ti rí. Okay, Saheed fọ́ mi. Okay.
Ṣèyí, ìwọ, ibo ló wà látàrọ̀ tí mo ti ń pè ẹ́? Ẹ́ wá ń bí. Ẹ fílẹ̀ fún mi jàre. Ibo ló lọ?
Madam, kí ló ń ṣe yín now? Ah ah, kí ni problem yín now? Ẹ ṣáà rí pé àwọn èèyàn dúró, ẹ dẹ̀ mọ orú èèyàn tá a jẹ́, ẹ dẹ̀ ń pariwo, kí ló ṣẹlẹ̀ sí yín now?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin kẹ́ ẹ dúró ìtàlẹ̀ ẹ̀. Tálẹ̀ ẹ̀ mi ò mọ̀ irú ìbọ̀lẹ̀ tí wọ́n mọ̀ mi kan ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ lórí burúkú ọmọ ìmọ̀ bá yí ẹ̀jẹ̀ lẹ́yìn.
Ẹ má ṣe pé, madam, ẹni sọ, ẹ má ṣe pé fọmọ yẹn mọ́. Kí lọmọ yìí ṣe fún yín? Ẹ wo mark lára ọmọ, kí ló ṣe fún yín? Ẹ ṣe fẹ́ fọ́ lójú ni? Ah, irú abiyamọ olórí burúkú wo ni tí?
Ara yín náà ló ń bá yín sọ náà, ẹ calm down.
Ṣé olókó bá yín ni? Ah, kí ló tẹ̀ ń transfer aggression sórí ọmọ yìí?
Ẹ jọ̀ọ́, kí ló kọ iṣẹ́ ilé bá mi bímọ mi ni? Ṣé ilé bá mi bímọ mi ni? Àbẹ̀mọ bó ṣe jẹ́ ọmọ jí ẹ̀rọ jẹ́ lùpọ̀tù mo lè fẹ́ lu ayé ìbàjẹ́ bá mi
You can never tell me pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, torí tó bá yẹ pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, tẹ́ mọ pains tẹ́ go through nígbà tẹ́ wà nínú oyún àtìgbà tẹ́ labour títí tẹ́ fi nọ́ọ̀sì tó fi dàgbà, ẹ lè máa treat ọmọ bíi ẹlẹ́. Ẹ̀yin kọ́ lẹ bí. I'm very sure pé tó bá trace ẹ̀ dáadáa, ẹ jí ọmọ yìí gbé ni, torí ẹ kí ẹ̀jọ̀ èèyàn tọ́lọ́run lè fún lọ́mọ irú yìí kọ́ lọ́mọ tọ́ sí.
Olórí burúkú ni yín, àmọ́ irú yín. Ẹ lè bímọ, ẹ ti fi bí ọmọ yín ṣoògùn owó. Tẹ́ ẹ bá wọ́n.
Yín náà náà bá yín sọ. Tẹ́ bá mọ́mọ́ ẹ tẹ́ lù ú padà nù sí tí ló máa dà.
Ẹ jọ̀ọ́ bí ọlọ́dún ó yá kó sì bọ́ sí ìbáṣe yìí.
Níbo? Ẹ wo madam, ẹ respect ara yín o. Madam, ẹ lọ respect ara yín gan. Ah, wọ́n lè bá yín sọ ẹ̀fẹ̀ gbọ́. Tí bá rọ́wọ́ yín lára ọmọ yìí, mo máa dín pẹ̀lú yín.
Tẹ́ bá dín pẹ̀lú mi kò lè ní jà fún wa mi.
And I will get you arrested. Wọ́n bá mi, wọ́n máa arrest ẹ, wọ́n máa pick ẹ up. Yes. Ah, irú ọba abiyamọ òfòwò nìyí. No, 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 no. This woman is not normal. Woman yóò normal.
Ọ̀yá, ẹ wo.
Ó dẹ̀ pẹ́.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lóògùn pọ̀. Ayé lùgbọ́ ìwò gbẹ o. Ẹ̀dá ayé ẹ fura o, ayé gbà fura.
Ẹ ra sà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń béèrè èèyàn bíbá yìí ni?
Ẹ jọ̀ọ́, ṣé orúkọ yín ni Mrs. Ajégbé?
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Very good. Ẹ̀yin ni Màmá Ṣèyí?
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ni.
Ok. Ẹ wo picture yìí dáadáa. Ẹ mọ ẹni tó wà ńbẹ̀?
Ẹ mo mọ̀, ọmọ mi ló wà ńbẹ̀.
Very good. Ọmọ yín ni àpá wà ní gbogbo ojú ẹ̀ báyìí àti ní gbogbo ara ẹ̀ yìí.
Òun ni.
Òun ni, right. For this reason, you are under arrest for child abuse.
Ah, ẹ bá jẹ́ ká settle everything bí báyìí because ọ̀rọ̀ yẹn lọ́pọ̀ ìbẹ̀ tá bá tẹ̀lé ní dé station ní sọ̀tọ̀ ní kó tẹ́ máa tún máa sọ̀rọ̀.
Madam, please respect yourself because anything you say here will be used against you in the court of law. Please move.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n tẹ̀lé yẹn, ṣe jẹ́ kí n sáré.
Hello?
Madam, ẹ ní láti mú anything, ṣe ti gbọ́, ẹ tẹ̀lé wa dé station, kò sí problem.
Èṣù ni ọmọ mi ní tẹ́ni tó wà bẹ́ẹ̀.
Please move. Get him inside.
A lè settle ẹ̀ ń bí báyìí, ẹ jọ̀ọ́.
Tẹ́ bá ti dé station, everything máa níyànjú, please.
Mọ́mí iná sí mọ́.
Hello? Get inside.
Ẹ ṣe jẹ́ kí n sọ fẹ́nìkan, ayé ti gbẹ̀gẹ́ àmọ́. Mọ́mí iná sí mọ́, ó ti mú mi lé wọ̀ lọ́wọ́. Kíní ló wà lẹ́yìn ẹ̀, má lọ jẹ́ gbèsè o.
Fóònù mi dà, fóònù mi dà. Hey. Ah.
Ẹ jọ̀ọ́, ẹ wo, mo mọ̀ pé ó ti ṣẹ̀. In fact, òun fúnra ara ẹ̀, ó fi ẹnu ara ẹ̀ sọ pé òun kọjá yìí òun. Àmọ́ kó ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, ẹ jọ̀ọ́. Ṣe bẹ́yìn àgbàlẹ̀ sọ pé ọmọdé ò ní mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ àbí kí ni ká ti gbọ́ kí ọmọ dá báyìí bó ṣe dáa tó yìí kó máa ṣe gángangan? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ojú ẹ̀ ò tí ì rí nǹkan kan, àmọ́ ó kàn ṣe mí láàánú ni wípé ẹ̀yin fúnra yín ẹ bá má ti tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni, ẹ bá má ti tẹ̀lé wa torí pé ẹ wò ó máa tún fi kún nǹkan tó ń ṣe yín. Ah no, èwo ni kí n má ṣe bẹ́ẹ̀? Ẹ ti wọlé tán ọ̀ràn, ó di dandan kójú yín rí ọ̀ràn. Ìwọ ṣé pé wọ́n tún lè wá síbí báyìí? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé láyé téèyàn dẹ̀ wá yìí bí mo ṣe dàgbà tó yìí, ṣé mi mọ́mọ́ ṣe lè bọ́mọ wí ni? Ó wá ń pẹ́pẹ́ sí o, èmi ò jọ ẹni tó yẹ kọ́lọ́run fún lọ́mọ o, èmi ò irú wa yìí, ó yẹ kémi tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run kémi má rí ni. Ẹ wo bí ìyáálé ọ̀kan, ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí bó ṣe wà ní kọ́kọ́ ò tí ì ṣe ẹni yẹ pẹ́pẹ́ sí, ó ti ń ya wèrè díẹ̀, ṣebí kò tí ì bugi jẹ, ṣe bó ṣì lè gbé wíìgì sórí, ó dẹ̀ tún ṣì lè lògò ní ìtó jẹ́ wípé tàbá ẹ wò ó tí lè ní bá máa fi ṣú, ó gbọ́dọ̀ bugi jẹ, ó gbọ́dọ̀ rìn wò wò ayé gbọ́dọ̀ pẹ̀lú ẹ lórí, ẹ má gbọ́dọ̀ fi ẹ jẹ wọ́n fẹ̀mí ṣẹ̀ sí.
Ẹ̀sìn yín náà ni mò ń ṣe, mọ́mí ṣe yìí, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bí ọmọ. Mo ní kẹ́ má ṣe ọmọ yẹn léṣe.
Bẹ́ẹ̀nu sọ́hun, kí ló ń ṣe ẹ́ gan-an? A máa sọ̀rọ̀ kó tọ́lẹ̀, o tún dá mi sí.
Ẹ bá jẹ́ kó ká ẹ jẹ́ ó gbò. Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ó ti ẹ̀tọ́ yìí gangan, bẹ́ẹ̀ nǹkan ṣe wà yìí, ẹ máa bugi jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí ẹ bá lọ fi tí yín ṣe tí yín, ìwọ ló ṣe olórí burúkú wa tó máa gbó. Bẹ́ẹ̀ ni, tún wọ̀ mí kó tún mi wò. Tí yóò bá gbó kílẹ̀ ní tó ṣù kó sọ pé ìyá mi Àjíkẹ́ kọ́ ló bí mi. Má ìyá mi, ẹ ṣe o. Ẹ sọ fún mi gbà yẹn, ẹ sọ fún mi pé bó ṣe bó dẹ̀ ṣe jẹ́ bó ti wá.
Ẹ jọ̀ọ́,
Mami, ẹ jọ̀ọ́.
Ẹ ṣì dúró, ẹ tún ṣì dúró.
Ẹ bá wa
Ẹ jẹ́ kí n bá yín ta, ẹ jẹ́ kí n bá yín ta. Ògùn lákà yá fẹ̀jẹ̀ yín wọ́n jẹ́ bá yín ta. Ẹ jẹ́ bá yín.
Ẹ bá mi bẹ̀ wọ́n náà wà.
Sórí níbi tí ọ̀rọ̀ yìí dé, èmi máa bẹ́ẹ̀ bẹ̀ wọ́n ẹ́ sórí máa padà wá tí bá máa wá gan o ò ní tẹ̀lé mi wá, èmi fúnra mi máa tún mú àgbàlagbà kan lẹ́yìn.
Ẹ ṣì dúró. Èṣù àṣẹ yín, ẹ jẹ́ bá yín, ẹ jẹ́ bá yín.
Ṣé wọ́n ní sexy ló sẹ́ẹ̀tì? Ó ti rí. Okay, Saheed fọ́ mi. Okay.
Ṣèyí, ìwọ ibo ló wà látàrọ̀ tí mo ti ń pè ẹ́? Ẹ́ wá ń bí. Ẹ fílẹ̀ fún mi jàre. Ibo ló lọ?
Madam, kí ló ń ṣe yín náà? Ah, ah, kí ni problem yín náà? Ẹ ṣáà rí pé àwọn èèyàn dúró, ẹ dẹ̀ mọ orú èèyàn tá a jẹ́, ẹ dẹ̀ ń pariwo, kí ló ṣẹlẹ̀ sí yín náà?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin kẹ́ dúró ìtàlẹ̀ ẹ̀.
Kálẹ̀ ẹ̀ mi ò mọ irú bọ́lẹ̀ tí wọ́n mọ́ mi kan ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ lórí burúkú ọmọ ìmọ̀ bá yí ẹ̀jẹ̀ lè
Ẹ má ṣe pé, madam, ẹni sọ, ẹ má ṣe pé fọmọ yẹn mọ́. Kí lọmọ yìí ṣe fún yín? Ẹ wo mark lára ọmọ, kí ló ṣe fún yín? Ẹ ṣe fẹ́ fọ́ lójú ni? Ah, irú abiyamọ olórí burúkú wo ni tí? Ṣé olókó bá yín ni? Ah, kí ló tẹ̀ ń transfer aggression sórí ọmọ yìí?
Ẹ jọ, kí ló kọ iṣẹ́ ilé bá mi bímọ mi ni? Ṣé ilé bá mi bímọ mi ni àbẹ́ mo bó ṣe jẹ́ ọmọ jí ẹ̀rọ jẹ́ lùpọ̀tù mo lè fẹ́ lu ayé ìbàjẹ́ bá mi
You can never tell me pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, torí tó bá yẹ pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, tẹ́ mọ pains tẹ́ go through nígbà tẹ́ wà nínú oyún àtìgbà tẹ́ ń labour títí tẹ́ fi nọ́ọ̀sì tó fi dàgbà, ẹ lè máa treat ọmọ bíi ẹlẹ́. Ẹ̀yin kọ́ lẹ bí. I'm very sure pé tó bá trace ẹ̀ dáadáa, ẹ jí ọmọ yìí gbé ni, torí ẹ̀ kí ẹ̀jọ̀ èèyàn tọ́lọ́run lè fún lọ́mọ irú yìí kọ́ lọ́mọ tọ́ sí.
Olórí burúkú ni yín, àmọ́ irú yín. Ẹ lè bímọ, ẹ ti fi bí ọmọ yín ṣoògùn owó. Tẹ́ ẹ bá wọ́n
Yín náà bá yín sọ. Tẹ bá mọ́mọ́ ẹ tẹ lù padà nù sí tí ló máa dà.
Ẹ jọ bí ọlọ́run ó yá kó sì bọ́ sí ìbáṣe yìí.
Níbo? Ẹ wo madam, ẹ respect ara yín o. Madam, ẹ lọ respect ara yín gan. Wọ́n lè bá yín sọ ẹ̀fẹ̀ gbọ́. Tí bá rọ́wọ́ yín lára ọmọ yìí, mo máa dín pẹ̀lú yín.
Tẹ́ bá dín pẹ̀lú mi kò lè ní dá fọwọ́ mi.
And I will get you arrested. Wọ́n bá mi, wọ́n máa arrest ẹ, wọ́n máa pick ẹ up. Yes. Ah, irú ọba abiyamọ òfòwò nìyí. No, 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 no. This woman is not normal. Woman yóò normal.
Ọ̀yá, ẹ wọ.
Ó dẹ̀ pẹ́.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi ló gbọ́. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi ló ògùn gbọ́. Ayé lùgbọ́ ìwò gbé o. Ẹ̀dá ayé ẹ fura o, ayé gbà fura.
Ẹ ra sà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń béèrè èèyàn bíbá yìí ni?
Ẹ jọ̀ọ́, ṣé orúkọ yín ni Mrs. Ajégbé?
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Very good. Ẹ̀yin ni màmá Ṣèyí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok.
Èmi ni.
Ẹ wo picture yìí dáadáa. Ẹ mọ ẹni tó wà ńbẹ̀?
Ẹ mo mọ̀, ọmọ mi ló wà ńbẹ̀.
Very good. Ọmọ yín ni àpá wà ní gbogbo ojú ẹ̀ báyìí àti ní gbogbo ara yìí?
Òun ni.
Òun ni, right. For this reason, you are under arrest for child abuse.
Ah, ẹ bá jẹ́ ká settle everything bí báyìí because ọ̀rọ̀ yẹn lọ́pọ̀ ìbẹ̀ tá bá tẹ̀lé ní dé station ní sọ̀tọ̀ ní kó tẹ́ máa tún máa sọ.
Madam, please respect yourself because anything you say here will be used against you in the court of law. Please move.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n tẹ̀lé yẹn, ṣe jẹ́ kí n sáré.
Hello?
Madam, ẹ ní láti mú anything, ṣe ti gbó, ẹ tẹ̀lé wa dé station, kò sí problem.
Èṣù ni ọmọ mi ní tẹ́ni tó wà bẹ́ẹ̀ yẹn.
Please move. Get him
A lè settle ẹ̀ ń bí báyìí, ẹ jọ̀ọ́.
Tẹ́ bá ti dé station, everything máa níyànjú, please.
Mọ́mí iná sí mọ́.
Hello? Get inside.
Ẹ ṣe jẹ́ kí n sọ fẹ́nìkan, ayé ti gbẹ̀gẹ́ àmọ́. Mọ́mí iná sí mọ́, ó ti mú mi lè wọ̀ lọ́wọ́. Kíní ló wà lẹ́yìn ẹ̀, má lọ jẹ́ gbèsè o.
Fóònù mi dà, fóònù mi dà. Hey. Ah.
Ẹ jọ̀ọ́, ẹ wo, mo mọ̀ pé ó ti ṣẹ̀. In fact, òun fúnra ara ẹ̀, ó fi ẹnu ara ẹ̀ sọ pé òun kọjá yìí òun. Àmọ́ kó ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, ẹ jọ̀ọ́. Ṣe bẹ́yìn àgbàlẹ̀ sọ pé ọmọdé ò ní mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ àbí kí ni ká ti gbọ́ kí ọmọ dá báyìí bó ṣe dáa tó yìí kó máa ṣe gángangan? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ojú ẹ̀ ò tí ì rí nǹkan kan, àmọ́ ó kàn ṣe mí láàánú ni wípé ẹ̀yin fúnra yín ẹ bá má ti tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni, ẹ bá má ti tẹ̀lé wa, torí pé ẹ wò ó, máa tún fi kún nǹkan tó ń ṣe yín. Ah no, èwo ni kí n má ṣe bẹ́ẹ̀? Ẹ ti wọlé tán ọ̀ràn, ó di dandan kójú yín rí ọ̀ràn. Ìwọ, ṣé pé wọ́n tún lè wá síbí báyìí? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé láyé téèyàn dẹ̀ wá yìí, bí mo ṣe dàgbà tó yìí, ṣé mi mọ́mọ́ ṣe lè bọ́mọ wí ni? Ó wá ń pẹ́pẹ́ sí o, èmi ò jọ ẹni tó yẹ kọ́ lọ́n fún lọ́mọ o. Èmi o, irú wa yìí, ó yẹ kémi tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run kémi má rí ni. Ẹ wo bí ìyáálé ọ̀kan, ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí bó ṣe wà ní kókó ò tí ì ṣe ẹni ẹ pẹ́pẹ́ sí, ó ti ń ya wèrè díẹ̀, ṣebí kò tí ì bugi jẹ, ṣe bó sì lè gbé wíìgì sórí, ó dẹ̀ tún sì lè lògò ní ìtó jẹ́ wípé tàbá ẹ wò ó tí lè ní bá máa fi ṣú, ó gbọ́dọ̀ bugi jẹ, ó gbọ́dọ̀ rìn wọ̀wọ̀ ayé gbọ́dọ̀ pẹ̀lú ẹ lórí, ẹ gbọ́dọ̀ fi ẹ jẹ wọ́n fẹ̀mí ṣẹ̀ sí.
Ẹ̀sìn yín náà ni mò ń ṣe, mọ́mí ṣe yìí, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bí ọmọ.
Mo ní kẹ́ má ṣe ọmọ yẹn léṣe náà.
Bẹ́ẹ̀nu sọ́hun. Kí ló ń ṣe ẹ́ gan-an? A máa sọ̀rọ̀ kó tọ́lẹ̀, o tún dá mi sí.
Ẹ jọ̀ọ́.
Bínú tó rọ Ọlọ́run mà.
Ẹ bá jẹ́ kó ká ẹ jẹ́ ó gbò. Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ó ti ẹ̀tọ́ yín gangan, bẹ́ẹ̀ nǹkan ṣe wà yìí, ẹ máa bugi jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ ẹjọ́ ẹjọ́ tó rọ Ọlọ́run mọ́ mi ẹjọ́.
Tí ẹ bá lọ fi tí yín ṣe tí yín, ìwọ ló ṣí olórí burúkú wa tó máa gbó.
Ẹ má bínú, èmi kẹ̀.
Bẹ́ẹ̀ ni, tún wọ̀ mí kan tún mi wò. Tí yóò bá gbó kílẹ̀ ní tó ṣú, kó sọ pé ìyá mi Àjíkẹ́ kọ́ ló bí mi. Ìyá mi, ẹ ṣe o.
Ẹ jọ̀ọ́.
Ẹ sọ fún mi gbà yẹn, ẹ sọ fún mi pé bó ṣe bó dẹ̀ ṣe jẹ́ bó ti wá.
Ẹ má ẹjọ́ ẹjọ́ mọ́mí ẹjọ́
Mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣì dúró, ẹ tún ṣì dúró.
ẹjọ́ Ẹ bá wà bẹ̀ mọ́mí yín ẹjọ́.
Ẹ jẹ́ kí n bá yín ta, ẹ jẹ́ kí n bá yín ta. Ògùn lákà yá fẹ̀jẹ̀ yín wọ́n jẹ́ n bá yín ta. Ẹ jẹ́ n bá yín.
Ayé òde bá mi bẹ̀ wọ́n.
Ẹ mò ń bẹ̀ wọ́n.
Mami Ṣèyí.
Wo
Ẹ bá mi bẹ̀ wọ́n náà wà.
ní sùúrù náà. Sórí níbi tí ọ̀rọ̀ yìí dé, èmi máa bẹ́ẹ̀ bẹ̀ wọ́n ẹ́ sórí máa padà wá tí bá máa wá gan o ò ní tẹ̀lé mi wá, èmi fúnra mi máa tún mú àgbàlagbà kan lẹ́yìn.
Ẹ ṣì dúró. Ọjà ọjà ọjà, èṣù àjẹyìn, ẹ jẹ́ n bá yín, ẹ jẹ́ n bá yín.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun gbọ̀n. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun gbọ̀n. Ayé lùgbọ̀n ìwò gbẹ o.
Mr. Kolawole, I am very sorry. A lè employ yín níbí báyìí.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má Bayọ̀ mi jẹ́. Kí n tó rí yín gan, mo mọ nǹkan tójú mi rí. Wàhálà tí mo bá ń fà kan tó gbà kiri yín kò ń ṣe wàhálà kékeré. Pé mo tiẹ̀ l'opportunity láti rí yín lásán, mo ti conclude gbàdúrà mi ti gbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mo bẹ̀ yín. Ìfàṣẹ rí bí tí mo bá yìí bíi pé last hope ní bíbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ má lu citizen kan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
You know what, Mr. Kolawole, course tẹ́ read yìí kò tally pẹ̀lú nǹkan tá à ń ṣe níbí báyìí.
Oh, mo tẹ̀rọ bí nǹkan kan, madam, ṣe rí tẹ́lẹ̀ tẹ́ ń wò yìí, eléyìí tẹ́ ń wò yìí, credential lásán ni, pálí lásán ni, it's just for a proof kẹ́ lè mọ̀ pé mo gba school kọjá.
Ah, ní
Eléyìí ò ní ìtumọ̀ kankan. Mo ní skill tó pọ̀ mà. Madam, ẹ yẹ ká gbàgbé nípa ti course tí mo read. Mo ní skill tó pọ̀, like kò sí department ẹ fi mi sí tí mi ò lè ṣiṣẹ́. Ṣe rí most of àwọn course tá à ń ṣe yìí, course tó ń offer wa ní institution là ń ṣe, kò ṣe pé ó ń wà. Èmi tí mo ti mọ̀ pé kí n tó lọ school, ẹ kàn fún mi sí any department, I will be perfect and excellent about it. You will even love it. Ẹ kàn fún mi sí anywhere, màá ṣiṣẹ́ dáadáa mà.
It's okay. Kò sí, mo hope ẹ mọ̀ pé company ní bí báyìí and we have policy and then the rules tó ń guide wa. So kò síbi tá a lè fi yín sí tí kò require credentials, okay?
Yes ma, kò sí rules kankan tó guide driving. Mo lè ṣe driver. Mo mọ kí n tó ní admission sí school ni mo ti mọ mọ́tò wà. Ẹ kàn jẹ́ kí just employ me as a driver.
Even at that, ẹ ṣì máa need license.
Bẹ́ẹ̀ ni ma.
Ara rules náà nìyẹn.
Oh, madam, ìyẹn náà ò tún ṣe problem. Mo léèyàn tó lè bá mi ṣe fake driver's license. In fact, láàárín oṣù 3 4 tí n bá ṣiṣẹ́, màá ṣẹ̀ṣẹ̀ lọ apply fún original. Ṣe mọ àwọn ọlọ́pàá wa nílùú yìí, wọn ò dáyàtọ̀ mọ́ láàárín fake àti original driver's license.
Fake what?
Àmì
Fake document.
kò ń ṣe fake báyẹn náà, títẹ̀ nìkan ni wọ́n kàn máa lo passport mi tí wọ́n á dẹ̀ laminate ẹ̀ papọ̀. Kò sẹ́ni tó máa mọ̀.
Mr. Kọ́láwọlé, ẹ mọ nǹkan tẹ́ ń sọ, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. You know what? Ẹ máa lọ. Ẹ rí i pé ńgbà tẹ́ fẹ́ wọlé, àwọn èèyàn pọ̀ ń ta gan tó fẹ́ rí mi. Ẹ máa lọ, we'll get back to you.
Madam, cleaning job will need the license. I can also be a very good cleaner. Mo mọlé tún ṣe. Mo lè gba street kan láàárín one hour.
Ah, God. Gbogbo nǹkan tẹ́ sọ ló ti yé mi. You can go. We'll get back to you, okay? Ẹ drop number yín fún receptionist, ṣé ti gbọ́?
Ah! Ṣé kò ṣe credentials yìí ló fẹ́ kó bá mi báyìí?
Hello, okay.
Kí tí mọ̀ kí má mú dání, kí tí mọ̀ kí má mú dání.
Ẹ jẹ́ kí engineer yẹn wọlé.
Wọn ò dẹ̀ fún mi ní course tó wù mí, mo fi lọ ṣe economics.
Yeah. Thank you.
So madam, nígbà yẹn mo ṣe wá lọ kọ́ṣẹ́ bricklaying lọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mo sọ fún yín yẹn. Ṣe rí ọ̀rẹ́ mi yẹn, ẹ má gbàgbé pé èmi mo mú lọ sí site láti lọ ṣe labour, èmi àti ẹjọ́ lọ ṣe labour ni o. Bọ́n torí pé òun ò fẹ́ further education ẹ̀, ó dúró síbẹ̀, ó kọ́ bricklaying yẹn. Nígbà tẹ́mi lọ waste several years ní institution. Ṣe rí gbogbo year tí mo lò yẹn, waste ló bọ́ sí. Because yóò bá ṣe waste ló bọ́ sí, mi ní padà dé láti school yẹn, kí n túnṣe máa lọ lobby lọ́ndà tiẹ̀ láti padà tún lọ kọ́ bricklaying tóun kọ́ nígbà tẹ́mi wà ní school.
You see, madam, ẹ wo bí country ṣe ń waste effort àwọn youths. Ẹlòmíì pop-off ló ń ta, ẹlòmíì bá wọn ṣe àwọn ṣe Ghana yẹn, ẹlòmíì bá wọn lọ wa mọ́tò nylon, pure water, gbogbo oríṣiríṣi àwọn kan. In fact, níbi tó gbé lédè, mo ti ń apply pé kán jẹ́ kí n máa bá wọn gbá títì, because àwọn tó ń gbálẹ̀ títì yẹn, ó níye tó ń fún wọn. Ẹ wo gbogbo time tí mo lò ní school, gbogbo talent, gbogbo skill and everything. Mo padà wá bẹ̀rẹ̀ sí ní dẹ́n tó tún padà lọ ṣiṣẹ́ bricklaying. It's frustrating. Like, I am not getting it right. It's frustrating.
It's okay.
Ah.
I can get your point. Just calm down. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nǹkan tó kọ wájú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Èyí tó túmọ̀ sí wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé tí wọ́n bá lóore ọ̀fẹ́ láti kàwé, ayé wọn máa ti bàjẹ́ gan-an. So indirectly, àwọn kan wà tó jẹ́ pé ìwé yẹn ló gbé wọn débi tí wọ́n délé ni.
But kò work for me. It doesn't work out for me.
But ó ti work fún yín already. Ó ti work fún yín already. So àwọn èèyàn.
Yeah! Madam.
Kí ló ṣẹlẹ̀?
100,000.
Okay.
One good 100,000.
Yes. Mo feel pé ẹ máa need láti change wardrobe yín.
Ah, àǹtí, ẹ bá mi kí wọn. Ah, ẹ bá mi dunnú.
Ó ti tó, Mr. Kọ́láwọlé.
Àti yóò ní bàjẹ́ mà. Ọ̀nà yóò ní dojúrú o. Gbogbo ohun tẹ́ bá tọrọ lọ́lọ́run máa ṣe fún yín.
Àmín.
Company yìí máa máa tóbi sí ni. In fact, ẹ ní rí dààmú, ẹ ní rí bànújẹ́.
Àmín, ó ti tó, ẹ má lọ ṣe pé o, Mr. Kọ́láwọlé. Èmi feel pé ẹ máa need láti change wardrobe yín, 100,000 yẹn kò ra shoe ẹlòmíì o.
Ah, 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 madam, 100.
So just have to manage that. It's okay. Get nice shoe, nice shirt.
I will.
Ẹ dẹ̀ máa manage ara yín láti wọ mọ́tò wa till tẹ máa fi gba salary.
Ah. Àwọn ará mi manage o, mo lè gba gbogbo ẹ̀yin seat lórí owó yìí. Ah, madam, ẹ ṣé o, tí yóò ní bàjẹ́ o.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run máa bá mi gbé yín ga. Ọlọ́run máa bá mi sọ yín di ńlá.
Àmín, àmín, àmín.
Ẹ wo, ẹ máa tún ga jù báyìí lọ. Ọlọ́run á tún jẹ́ kẹ́ tóbi jù báyìí lọ.
Àmín, ó ti tó, ó ti tó, ẹ ṣé. Ah, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún,
Òun náà lẹ́ni kejì rẹ̀.
Ah, Talking about.
Ah, thank you so much. I appreciate you, ma. Thank you so much, ma.
No, no, no. And don't forget, you are my personal assistant.
Oh, yeah, I have the skill.
You have to look good.
Yeah, I have the skill.
And plus your skill, you have to demonstrate that.
Ah, definitely. I'm gonna do that.
It's okay.
And oh, you will be impressed.
Oh, really?
Thank you so much.
I can't wait.
Appreciate you, madam. Thank you.
Okay. You're welcome. Ah, Mr. Kolawole.
100K.
Kàyéfì lọ̀rọ̀ yìí o.
Ẹni ara níyìn o tó ń dára. In fact, ẹ̀yin gangan ló yẹ ká máa pè ní ọba alára.
Ah, no, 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 don't say that. Ọlọ́run nìkan ni ọba lára. Oore ọ̀fẹ́ làwa rí gbà ọ́. So please, Ọlọ́run ní ká máa fi gbogbo ọpẹ́ fún. All right, kí ni àwọn update tí o fẹ́ fún mi?
Tá a bá ń mi o, ká máa wo lẹ̀ mi o. Tá a bá ń sùn.
Ah, jẹ́ yín lówó kankan sílẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ṣòro owó tó wà lọ́wọ́ ẹ̀yin 20,000 ni.
Bẹ́ẹ̀.
Ṣé wàá rí gbogbo foodstuff tó wà ń bí báyìí? Wàá lọ mú díẹ̀ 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 díẹ̀. Make sure pé gbogbo nǹkan tó wà ń bẹ̀ ló kó wá bí báyìí tó máa fi lè ka 20,000 nìyẹn. So mi ì dẹ̀ fẹ́ kó pẹ́ rárá rárá.
All right, rice, ẹ̀wà, iṣu, sẹ̀mó, gàrí.
Ndododododo. Gàrí.
Bẹ́ẹ̀ sà.
Irọ́, má gbé gàrí wa, má mú gàrí wa, fi kúkú fi mú èlùbọ́ dúdú.
Bọ̀ sà, èlùbọ́ funfun ló wà o.
Ẹni wọn ìbàjẹ́ funfun, ìbàjẹ́ brown, ṣáà fi mélùbọ́, but má gbé gàrí wa o. Má lọ ṣe mistake pé mo ti cancel ẹ̀ àpáta o.
All right, sir.
So bá mi kí wọ́n mi.
All right, sir.
All right.
Kọ́láwọlé, níbo ló ti rí adúrú owó tó fi ń rányàn ní ráìsì, rányàn lẹ́wà, rányàn ní kò yé mi?
Mo ti ẹ̀ ń bọ̀ nà, ń bọ̀. One, two, three, four, five, six, seven, eight. Okay, daddy mi, ẹ gbà. Ẹ gba ₦8,000 yìí dání. Ẹ kí mi náà hold on 2,000 yìí because màá ní láti máa fẹ́ máa fi wọ mọ́tò lọ, wọ mọ́tò bọ̀. Ṣé 8,000 tó wà lọ́wọ́ yín yẹn? Because ṣe mọ̀ pé láti next week nsìn, èmi ò ní máa wà available nílé mọ́. So bóyá ẹ fẹ́ ra nǹkan kan, ẹ ní ìdí kankan láti sáré ṣe very urgent, ẹ pè àwọn ọmọ kẹ́ fún ọ lówó nu ₦8,000 yẹn. So tó bá fẹ́ fi di next week, lágbára lọ́wọ́ Ọlọ́run, tí n bá ń bọ̀ nílé weekend, oògùn tí doctor ní pé kẹ́ ẹ rà yẹn, màá try láti ra gbogbo oògùn yẹn wá fún yín. Bó ṣe rówó tó wà lọ́wọ́ yín, bóyá tí mi ò bá sí nílé, tí mo bá ti lọ ní tèmi, tẹ́ bá fẹ́ ra nǹkan, so ẹ kàn yọ nínú ẹ̀ fi rà.
Kí ló ṣẹlẹ̀? Ó sọ nǹkan kan fún mi. Ó ti ń dàrú mọ́ mi lójú. Ṣàlàyé fún mi.
Daddy mi.
Ah, ọba òkè ló yẹ ká dúpẹ́ fún, torí pé ó ṣe nǹkan tí ọkàn mi ti ń wá tipẹ́tipẹ́. Láàárọ̀ yìí, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. Ọ̀nà àtijọ́ àti náà mo wá lọ sọ́dọ̀ ẹ̀, bóyá ó tẹ̀lé bá mi get iṣẹ́ àbó tẹ̀lé bá mi wá change gan. Nígbà tí mo wá débẹ̀, mi ò bá. In fact, kò ṣe pé kò sí nílé, kò gbé bẹ̀ mọ́ ni. Ó wá kú bí mo ṣe fẹ́ padà torí kò sówó kankan lọ́wọ́ mi. The last penny tó wà lọ́wọ́ mi ni mo fi gbé bike lọ síbẹ̀. So bí mo ṣe jáde ńbẹ̀, mo rí èèyàn kan, mo ti bẹ̀rẹ̀ sí ní approach yẹn pé kó jọ, bó jẹ́ ₦200 ló ní kó fún mi kí n fi gbé bike, bí kéèyàn máa fọgbọ́n ṣe fine bara, kí n ṣáà lè kó ńbẹ̀.
Kéèyàn tiẹ̀ lè débi tó ń lọ.
Mo fi lè padà sílé. So ìyẹn ṣáà bẹ̀rẹ̀ sí ní gún mi, ìyẹn bẹ̀rẹ̀ sí ní wọ́ mi. But daddy mi, ṣé rántí woman kan tí mo sọ fún yín gbà kan tí mo wáṣẹ́ lọ sọ́dọ̀ wọn, tí mo ní wọ́n rubbish credentials mi pé kò ń ṣe irú nǹkan tí mo gbé dání ìlànà máa fi fún mi iṣẹ́ lọ́dọ̀ wọn?
Àwọn tó ń ṣe property, àbí?
Yeah, tó ń ra lé, tó ń ta lé, tó ń talẹ̀, àwọn PPJ. Yeah. So bí mo kàn ṣe déédéé rí woman yìí nìyẹn, ó kàn surface ní unexpectedly. Ọpẹ́lọpẹ́ woman yìí, àkọ́kọ́ náà, òun ló gbé mi kúrò ní spot. Then ẹlẹ́ẹ̀kejì, níbi tí aṣá ti ń lọ, tá a ti sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí ní exchange ọ̀rọ̀, ló fi wá realize wípé mò ń go through a lot. Ṣẹlẹ̀ mọ̀ kémi náà dẹ̀rẹ̀ ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mi ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Mo ṣàlàyé gbogbo nǹkan tí mò ń go through, gbogbo wàhálà bí ò ṣe síṣẹ́ látìgbà tí mo ti wá sọ́dọ̀ wọn náà tí wọ́n fún mi iṣẹ́, mi ò ríṣẹ́ náà. Mo explain fún débi pé mo tún sọ gbogbo skill tí mo ní fún that yàtọ̀ sí nǹkan tí mo kà ní school, I can even still do better, mo lè ṣe oríṣiríṣi nǹkan. Daddy mi, ó máa fún mi lẹ́ employment o.
Eh?
Yes! In fact, ó tún fún mi lówó pẹ̀lú wípé kí n fi change aṣọ, kí n fi lè ra bàtà, kí n lè meet up lára owó tó fún mi, òun mọ̀ náà yìí.
Ah, ah, ẹlẹ́dàá mi ò máa ṣeun, òòṣà òkè ó máa ṣe, ẹlẹ́dàá mi ò máa ṣeun. Ṣèbí torí ẹni bá fẹ́ ṣe rere, agbéni pàdé àwo rẹ̀. Àṣé àwòrán wa ò kọ tìṣẹ́, àṣé ibi tí orí ẹni bá fẹ́ ká lọ, a kò ní ṣàì débẹ̀ dandan. Ah, Ẹ ṣeun.
Daddy mi. Daddy mi.
Èdùmàrè ó ṣeun. Ah, ẹlẹ́dàá mi ò ṣeun, ẹlẹ́dàá mi ò ṣeun, ẹlẹ́dàá mi ò ṣeun.
Ẹ wò, daddy mi, kò kí n ṣe employment lásán. Woman yìí fún mi ní iṣẹ́ láti jẹ́ personal assistant ẹ̀. Personal assistant. PA ló fi mí ṣe direct. Tó túmọ̀ sí pé when it comes to the company's work, personal assistant ni mí. Ní personal life ẹ̀ gan, personal assistant ni mí. So in fact, ó dàbí double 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 promotion tí mi ò expect láì tí bẹ̀rẹ̀ ṣe rárá. Lọ́jọ́ Tuesday tó ń bọ̀ yìí, daddy, mo lọ resume iṣẹ́.
Ah, òòṣà òkè ó ṣeun. Ah, òòṣà òkè á wá dá sí tiẹ̀ náà.
Àmín, àmín, àmín.
Elédùmarè ò wá ní fi oore ẹ̀ rán ẹnì kankan sí. Elédùmarè máa ṣe lóore personally.
Àmín, àmín. Ó kàn jẹ́ pé daddy mi, ẹ màá fẹ́ kẹ́ máa fi nǹkan kan kọ́ra díẹ̀díẹ̀ o. Ṣe mọ̀ pé nísìsiyìí tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tó dẹ̀ ti jẹ́ pé personal assistant mo fẹ́ jẹ́ pẹ̀lú ẹ̀, ó máa máa take a lot of time. Ìgbà míì a lè close níbi iṣẹ́ lálẹ́, as a personal assistant kó ní pé mi ò ní lọ lé.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ́rọ̀ yìí
Ó wá yẹ kí n lajú sílẹ̀ kí n jẹ́ kí nǹkan ṣe wọ́n pẹ̀lú àdúró orí bàǹtàbàǹtà tó ń ṣe life mi.
Kò yẹ ó tó gbà wo tó ti ń ṣe báyìí?
Daddy mi, èmi náà mọ̀, bọ́ mo béèrè lọ́wọ́ àwọn staff tàjọ ń ṣiṣẹ́. In fact, àwọn tán ti pẹ́ ń bẹ̀ tó yẹ pé nígbà tán bẹ̀rẹ̀ bí iṣẹ́ yẹn náà ti wà. Wọ́n sọ fún mi pé kò ń ṣe pé bóyá sickness yẹn ti wà lára wọn tipẹ́. Kò ń ṣe pé bí ó ti ń ṣe wọ́n tẹ́lẹ̀. Wọ́n ní ọ̀sán kan òru kan náà ló kàn déédéé bẹ̀rẹ̀. In fact, wọn nígbà tó fẹ́ ṣe tó kọ́ fẹ́ dé gan, ọ́fíìsì ló ti ṣẹlẹ̀ sí wọn. And láti ìgbà yẹn ló ti di pé sickness yẹn máa visit, wọ́n máa bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́nu ìgbà tèmi náà débẹ̀ yìí, at least ó ti ṣẹlẹ̀ lójú mi tó dẹ̀ pé ah, daddy mi, ah, kò ṣe kò bójú mu rárá.
Elédùà má jẹ́ àríjà ayé.
Àmín.
Ṣó o mọ àrò ẹ̀gbọ́n mi?
Ẹ Big Daddy, mo mọ̀ wọ́n.
Tí ó ti ṣaláìsí.
Wọ́n ti wọ́n.
Àìsàn tó dárúkọ yìí gangan níṣẹ́ ẹ̀. Iṣẹ́ ìwòsàn ló ń ṣe. Ṣó wá ráìsàn alágọ̀nà yìí, òun gan ni area of specialization ẹ̀.
Daddy mi, wáyé tẹ́ tún fi ń ṣàlàyé story tẹ́ mọ̀ kí mo mọ̀ fún mi. Ẹ ti gbàgbé pé reason tí mi ò kí ń fẹ́ máa lọ sí ilé Big Daddy nígbà tán wà láyé nìyẹn, torí àwọn alágọ̀ràn tó ń tọ́jú. Wọn ò dẹ̀ sí láyé mọ́ nsìn. Táyé pé wọ́n wà láyé nsìn, ṣèbí èèyàn bá, in fact, nígbà tí kinní yẹn kọ́kọ́ ṣọ̀gá mi, ara Big Daddy ní ọkàn mi lọ pé ah, tó yẹ kí Big Daddy wà láyé ni bóyá àwọn bá ti rí solution, but what do we do?
Wọ́n dẹ̀ ti náwó, wọ́n ti lo oògùn, wọ́n ti ṣe everything, kò tiẹ̀ help.
Kò sí láyé mọ́ lóòótọ́, ṣùgbọ́n Yẹlé ń bẹ láyé. Yẹlé, iṣẹ́ tí bàbá rẹ̀ filẹ̀ ló ń ṣe ń sìn. Ìròyìn tí mo sì ń gbọ́ nípa ẹ̀ ni pé ó ń ṣe dáadáa.
Yẹlé?
Bẹ́ẹ̀ ni.
Yẹlé àbúrò mi ṣá.
Bẹ́ẹ̀ ni. So mú arábìnrin yìí lọ sí ọ̀dọ̀ Yẹlé, wá sọ fún Yẹlé pé èmi gangan ni mo ní kẹ́ ẹ wá bá. Mo mọ̀ yìí pé a rí solution bẹ́ẹ̀, torí pé arábìnrin yìí aláàánú wa ni. Òun ló ń lomijé wa nu. Ìwọ náà wò ó ní báyìí, a ti ń kúrò ní ẹgbẹ́ ohun tá a bá rí là máa jẹ. A gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan ṣe, torí tí nǹkan bá ṣe, nǹkan ti ṣe wá nìyẹn. A gbọ́dọ̀ gbárùkù tì nínú èyí tó wà yìí. Ogun ẹ̀ ogun wa ni, ìjà ẹ̀ ìjà wa ni. A gbọ́dọ̀ mọ bí ó ṣe yọ nínú èyí tó wà yìí, torí pé ó ti nu omijé wa nù kọjá, ó ti dùn wá nínú. Àwa náà gbọ́dọ̀ gbà tí ká mọ bí ó ṣe yọ nínú eléyìí tó wà yìí.
All right, Daddy. But ẹ lérò pé Yẹlé ṣá? Yẹlé àbúrò mi.
Gbọ̀ngbọ̀n o, káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ.
Ẹ̀hẹ́n, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ̀yin ni mò ń wò lọ́kàn yìí. Oh, that's right. Ìyá. Ṣé ọ̀nà yẹn ò le láti get?
Not at all.
Ṣé wàá pa?
Yeah, máa wà pa, ẹ káàsán.
Ṣàlàfíà ni.
Ah, but ó dà pé mo ti rójú yín rí dáadáa.
Yes.
Mr. Akinlola.
Akinlola, you are right. You are right.
Mo ṣáà rí pé ó dà pé mo ti rí face yín yẹn.
Yes. Mo ti wá sí ọ́fíìsì yín rí.
Ah, good.
Ah, ṣùgbọ́n ẹbí sì gbà yẹn, àárẹ̀ attend sí mi.
Ah, sorry about that. Okay, property tí ẹ fẹ́ tà yẹn dà?
Oh, ṣe rí ibi tí fence yẹn parí sí yẹn?
Okay.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Okay.
Ó end sí ibà yẹn. Ṣe rí ibi tí ó end sí, another one bẹ̀rẹ̀.
Okay.
Ìyẹn parí sí ibẹ̀ yẹn. Ṣùgbọ́n mi mọ̀ èyí tí ẹ fẹ́ get torí pé àwọn àlọ́ ní gbogbo ẹ̀. Àbí gbogbo ẹ̀ lẹ fẹ́ get?
No, everything is fine. Kò bad tẹ́ bá.
I think everything máa wà okay.
Okay.
Because ó dàbí pé àdúgbò yìí máa wà a bit lucrative.
Yeah, because ó ti develop gan. Everything wà okay. I'm like láti ra everything.
Everything wà okay. Okay.
But ẹ ṣe jẹ́ ká wo ibi báyìí àbí bọ́lá máa gbà wọlé.
Ẹ jẹ́ ká gba bíbá ìwọlé. Ẹ jẹ́ ká lọ wò.
Okay. All right. Let's check.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ o, gbọ̀ngbọ̀n o, káyéfì lọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi ló
Ọ̀bọ ìdùnnú, kí ni ìtumọ̀ aṣọ tó kó sí mi lọ́rùn báyìí wọ̀ lọ?
Kí ló ń ṣe yẹ? Ṣé o rí i pé èyí tá a wọ̀ yìí ó wà responsible ju aṣọ tá a fi ń léwèrè lọ tẹ́lẹ̀ ni? Báyìí nísìnyí, tá a bá bẹ̀rẹ̀ sí ń léwèrè yẹn nísìnyí, àwọn èèyàn máa rò pé inú ṣọ́ọ̀ṣì wa ló ti já. Tó bá dẹ̀ ti fẹ́ di pé bóyá àwọn èèyàn ń fojú tí ó yẹ kó fi wù akọ́ mọ́rin sẹ́nu ló ṣàrántí orin bàbá do wonder ó tètè do wonder Olúwa ṣe yá.
Bọ́bọ́ gbẹ́nu dákẹ́jàre. Ọ̀gbẹ́ni ògo sẹ̀lẹ̀ mo fẹ́ rí omi ìfẹ́ rógun sẹ̀lẹ̀ o.
Ok.
Torí nǹkan tó tọrùn ara ẹ̀ bọ̀ mi ìsìn bẹ́ẹ̀ o.
Ìwọ ò fẹ́ rógun sẹ̀lẹ̀ ló ní kí n máa léwèrè kiri. Kí ló ń ṣe ẹ́ tó? Ọ̀gbẹ́ni kò ṣì
Mò ń sọ fún ẹ o.
Wọ́n kọ́ ló ní ká máa léwèrè ni.
Torí ẹ̀ lè ṣe lọ gba sùtánà.
Ọ̀gá jọ àlọ́jọ́ lọ ti pàtì.
Àṣírí ni tí ọ̀yẹ́ nìkan.
Life mi ló ti bàjẹ́ yìí náà. Life mi ló kàn fọ́ yàmàyàmá tó kàn fọ́ dànù yìí náà. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣarajọ?
Èèyàn tó fẹ́ ra ilẹ̀ méjèèjì ṣe lọ pé okòwò ni, business ni. Ọ̀gá, mo ń bọ̀.
Ah. Yeah. Uh-huh. Eh? Ah. Yeah. Nǹkan tí mò ń sọ ni wípé gbogbo àwọn nǹkan yẹn kò necessary. Kò necessary. So a máa need láti mọ bá ṣe máa pack everything. And ti pé.
Ẹ bó jẹ́ cheque ni ẹ lè kọ́ fún wa, kò ń ṣe dandan kó jẹ́ cash.
Kí ni check? No, orí yóò pé because ẹ mọ̀ nǹkan tẹ̀ sọ.
Ìkan tó ṣẹlẹ̀ ní 1972 BCAF lélẹ̀ ní Constitution of Regime. Oh my God! Oh my God! Oh my God! Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa kó life mi jọ báyìí? Where am I gonna start breaking my life from? Ah, àwọn oníbàárà mi, ẹ kì í gbọ́ràn o. No, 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 sir. Ẹ stubborn.
Ẹ má worry, ẹ jẹ́ ń já yín sí. I want to cut you inside. Ṣé rí kan tẹ̀lé ń ṣe yìí? Ojú yín máa rí màbo because I don't understand why tẹ́ tún máa máa tẹ̀lé mi bọ̀. Hello? Hello? Are you there? Tẹ̀lé mi ká lọ.
Wèrè pọ́ńpì wá ìjárí. Kí ni báwo?
Wèrè tá à ń lé kọ́ ló ń sáré lọ, àníkà mú.
Bọ́bọ́ farabalẹ̀ kó ń ṣe wèrè yẹn gan la ní business pẹ̀lú. Nǹkan tá a ní business pẹ̀lú ló ti jábọ́, ló ti fọ́ yìí.
Kí ni?
Gíláàsì yìí gangan gangan la ní business pẹ̀lú, gangan la fẹ́ gbà lọ́wọ́ wèrè yẹn náà.
Báàgì àbí gíláàsì? Torí nǹkan méjì mò ń wò.
Báàgì báwo? Gíláàsì.
Ọlọ́run fẹ́ dárin àjọ ẹrú ni, ó fẹ́ sórí burúkú láyé.
Bọ̀bọ̀ wo farabalẹ̀.
Wá Wèrè ni. Ṣé torí gíláàsì láyé léwèrè láti jẹta? Ó já wèrè ni. Torí gíláàsì lèmi ṣe lọ rẹ́ǹtì sùtánà. Ṣọmọ yẹn tí mo fi gba sùtánà ọrùn ẹ tí mo fi gba tọ̀dọ̀ mi. So torí wèrè lèmi ṣe lọ gba sùtánà.
Bọ̀bọ̀ máa ń rojọ́, jẹ́ ká ṣa gíláàsì náà. Kí tó máa ń ṣe báyìí náà, farabalẹ̀ náà, ní sùúrù.
Wá Bá bọ́ sùtánà ọrùn ẹ.
Bọ̀bọ̀ fi mí lè jáde ká.
Wá wá wá, ó mọ̀ kí wọ́n lé wèrè lé wa o. Gbọ́, máa di wèrè sí ẹ lọ́rùn o. Wá rí nǹkan tó ń pùṣẹ̀ tàbí lé wèrè kiri.
Gbogbo yìí owó la fi gbà lọ́wọ́ àwọn bí jẹ́ ká kó kínní náà.
Kọ́málẹ́mi náà ti di wèrè.
Níbo ló wá ń lọ báyìí? Mi ò mọ ibi tí wọ́n ti rí bọ̀bọ̀ yìí. Nǹkan tí mo torí ẹ̀ wá sí bíbá ló ti fọ́ dànù yìí. Mo tún fẹ́ ṣà olórí burúkú tó ti dànù mọ́ mi lọ́wọ́. Ṣé mo wá ṣe wàhálà lásán ni báyìí? Ṣé mo wá tún ní rí nǹkan gbà lọ́wọ́ láyé ìwọ náà? Mo má jẹ́ kí wọ́n bú lórí burúkú tó.
Ẹnjìnìá Káyọ̀dé Adámọ̀lẹ́kùn, mi ò like ẹ o. Ẹ má bàa mi sọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ṣé àdéhùn wa lélẹ̀? Ṣé gbogbo nǹkan tẹ́ bá mi sọ ṣóun lẹ́yìn ṣe ń sìn?
Ẹdùn ẹdùn.
Ẹ ṣọ́ra yín.
Agent Tèmi.
Ẹ mú mi lọ, mo fẹ́ lọ wẹ̀.
Ẹ má bá wọn argue.
Mi ò ṣọmọ adámọ̀lẹ́kùn tó ń sọ.
No, mo fẹ́ wẹ̀ náà. Mi ò kò possible kí n wà. Ẹ rí fùfú gbogbo ojú mi ni. Ṣé yìí náà ẹ ríran ni? No, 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 no. Ẹnjìnìá Káyọ̀dé Adámọ̀lẹ́kùn, I don't like it. Mi like ẹ jáde. Ẹ wo, ó dà pé gbogbo rọ̀bọ̀ rẹ bẹ́ẹ̀ ṣe, èmi ò ní sá. Èmi fẹ́ wẹ̀ ń tẹ̀mí o. Mi ò ní dúró dè yín o. Mo fẹ́ wẹ̀ o. Fún mi lómi. I need to take my bath. Mo fẹ́ wẹ̀ because ẹ rí pé mo fi fùfú kún gbogbo ojú àtàrà. Ẹ dẹ̀ sọ kankan pa ẹ̀. Ẹnjìnìá Káyọ̀dé Adámọ̀lẹ́kùn, you are very wicked.
Báwo wà ní ṣẹ́ẹ̀kì yẹn?
Ẹ má worry, ẹ má worry.
Mo fẹ́ wẹ̀ ni. Mo fẹ́ fọ gbogbo. This man is a very wicked person.
Bros.
Ẹ̀mi ò gbàdé yàn.
Ibi ni mọ́tò wà. Omi ti wà ní mọ́tò, omi ti wà ní mọ́tò.
No.
Ẹ wá lọ wẹ̀ ní mọ́tò.
Ọ̀rọ̀ ṣẹ́ẹ̀kì yẹn ń kọ́, ọ̀rọ̀ ṣẹ́ẹ̀kì. Ta ló fẹ́ kọ́ fún mi?
Ọkọ ẹ̀ fọlọ́ ṣẹ́ẹ̀kì làwọn fẹ́ lọ wẹ̀ ní mọ́tò jọ.
Ẹ take it easy.
Ẹ jẹ́ kí n gba
Irọ́, ẹ wá lọ wẹ̀ ní mọ́tò bàdà.
Ta ló fẹ́ fún mi ní ṣẹ́ẹ̀kì báyìí? Ah! Kí ni mo kó sí Ọlọ́run? Ah! Ọkú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. Ó ní nǹkan kan tí mo fẹ́ really confirm because ó ti ń dàbí ọ̀rọ̀ ẹ̀yìn ní ọ́fíìsì pé bóyá ó ní particular oògùn kan tẹ́ máa ń lò fún madam tí kíní ẹ̀ bá ti ṣe wọ́n tó máa ń tètè fi wọ́n sílẹ̀, bóyá oògùn yẹn ti wá tán ni àbí àti gẹ̀tẹ̀ ló difficult tó fi dàbẹ́ ni pé eléyìí tó ṣe wọ́n yìí tí ò fi wọ́n lẹ̀ láti jẹ.
Ohun tó sọ sí ni pé orí ìyàwó mi ti dàrú, ó lóògùn tí mo kó pamọ́ sílé tí mo máa ń lò fún ìyàwó mi ti ya wèrè àbí kílẹ̀ táyà láti sọ. Bébì, kí ló tún kélé fún mi fún? Kí n jẹ kí ni èwo ni kí n jẹ́ nù méjèèjì? Kí n jẹ remote àti kọ́kọ́rọ́ ilé, kó wá dà pé mo jẹ kọ́kọ́rọ́ ilé, mo á fi remote sómi lé, àbí máa jẹ méjèèjì nìkan. Ibo ni ibi tẹ́ ń sọ?
But èmi àti yín mọ̀ wípé nǹkan kan ń ṣe madam. Èmi àti yín mọ̀ wípé madam ò wà òkè, ṣùgbọ́n lágbára àwọn tó nílẹ̀, madam máa rí wòsàn, torí pé ó níbì kan tó yẹ pé a lè gbé madam lọ. Tá a bá ti gbé ọ̀gá débẹ̀, tí wọ́n bá ti fẹsẹ̀ kan bẹ̀ báyìí, àlàáfíà máa dé bá wọn.
Níbo ni wọ́n kógun bọ̀? Wọ́n kógun bọ̀ wá bá èmi gan wà nílé fún wọn, àbí?
Bẹ́ẹ̀ni, Mr. Ibo níbi tẹ́ ń sọ.
Ọ̀gá, tí ẹ bá bí sí báyìí, ẹ já lọ bẹ̀.
Bísí bá wo, tó bá ti já ó ti já náà ni, ẹja lọ, ẹja lọ pẹ́.
Ẹ já lọ jẹun. Ẹ já lọ jẹun.
Baby,
Ẹ já lọ jẹun. Ẹ já lọ jẹun. Ẹ já lọ jẹun. Ẹ já lọ jẹun.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ já lọ jẹun. Ẹ já lọ jẹun.
Ọ̀rọ̀ yìí kò máa bójú mu o.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ṣé bí ilẹ̀ sọ pé à ń bọ̀ sọ?
Kí la máa pè yí o?
Ibi ilẹ̀ là ń bọ̀. Ohun tí mo fẹ́ mọ̀ náà ni bóyá kí n sáré bọ́ọ̀lẹ̀ kí n lè gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ dáadáa, òun ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ o.
Jẹ́ bọ́ọ̀lẹ̀ ẹjọ́.
Kọ́lọ́run má máa fi sọ̀rọ̀ wá.
Ẹgbẹ́ báyìí.
A máa gba ẹ̀gbẹ́ yìí.
Ẹ a máa gbẹ̀gbẹ́ báyìí. Torí pé a lè gbé mọ́tò gbọ̀hún yẹn wọlé ibi báyìí dẹ̀ yá.
Mo mọ̀ pọ́n máa fẹsẹ̀ rìn gbanú bí ìkọjá.
Ok, ṣé ẹ máa dúgbò yìí tẹ́lẹ̀ àbí?
Àwọn ilé pọ̀ bí dáadáa náà, bó lè má jẹ́bi tèmi ń rò níbi tẹ̀yìn sọ.
Ibi ni ẹni táwa bá gan àbúrò ló jẹ́ sí mi. Ẹ jẹ́ ká ẹ àbúrò ló jẹ́ sí mi.
Àbúrò lẹ́yìn táwa bá jẹ́ sí yín. Ẹ ṣílẹ̀kùn, jẹ́ ká gbé, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Ah, baby, baby, sorry, sorry.
Madam, ẹ pẹ̀lẹ́. Ẹ máa rọra o, ẹ máa rọra o.
Pẹ̀lẹ́ díẹ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, sorry, sorry.
Rọra o.
Ah, yes. Baby now, baby, it's okay.
Rọra, madam. Ibi
So, sorry, dear. Sorry, baby, sorry now.
madam.
Sorry, sorry. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Jẹ́ ká rọra gbá ibà.
Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ̀yin ẹlẹ́gbọ̀n, kí ló ń ṣẹlẹ̀? Ìwògbè tí mo ní kẹ́ ẹ lọ wá wá òun dà? Àbí ta lẹ́ni tó jókòó tó ń rúnra ń bì báyìí?
Yẹlé tiẹ̀ jẹ́ kí mi kọ́kọ́ kọ́ mi ná. So ọ̀gá mi ni wọ́n. Ọ̀gá mi tí daddy torí ẹ̀ pè ẹ́, òun lòún wò lórí ìjókòó yìí. Ṣé wàá rẹ́ni tó ń wo yìí ń ṣe ọ̀gá mi lásán o? Aláàánú mi ni wọ́n. Kò ń ṣe aláàánú èmi nìkan, aláàánú daddy. In fact, aláàánú wọ̀ gan ni. Torí pé ọdún tó ṣe lọ, ẹran tí mo rà fún ẹ, ọwọ́ ọ̀gá mi mo ti gbowó ẹ̀.
Káṣà.
Kò sí nǹkan tí n bá fẹ́ pátápátá lọ̀gá mi máa ń ṣe fún mi. So ìtorí ẹni daddy ṣe insist pé kí n mú wọn wá sọ́dọ̀ ẹjọ́ bá mi wá nǹkan ṣe sọ́rọ̀ wọn. N tó ń ṣe wọ́n ibẹ̀ ni pé olóore mi ń ṣàìsàn ní jọ.
Ẹ àmọ́ ẹlẹ́gbọ̀n, ṣé kò ń ṣe ìyàwó yín tá a torí ẹ̀ ṣe nǹkan nílé?
Òkú tẹ̀sí ẹsẹ̀ rẹ̀ ti yọ síta.
Ẹ wò, ẹ fi gbogbo yẹn lẹ̀ ẹ sà, ẹ fi gbogbo yẹn lẹ̀. Bára ìṣe máa yá ni kẹ́ ẹ bá mi wá ìjọ.
Yẹlé jọ tètè bá mi wá nǹkan ṣe sí i.
Ó sì fẹ́ káàrẹ̀ ò yá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dà.
Lórí ọ̀rọ̀ ẹ̀ náà, mo ti wá síbí tẹ́lẹ̀ láti jẹ́ kára ẹ̀ yá.
Ẹ à abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ Ọlọ́run ṣe ń ṣe ọlá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbúrò tèmi ni.
Iná yín.
Àbá ọmọ ẹ̀gbọ́n daddy ni.
Òun ló ṣe ń béèrè wípé ṣé nǹkan tó ní kó wá síbi wá, mo ti wá síbí nítorí ọ̀rọ̀ ara ẹ̀.
Ẹ wá rí pé a wá yá dáadáa ń sìn, á yá kíákíá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ẹ̀yin tó láyé, ìbà lọ́wọ́ yín o. Ìbà tí yọ ọjọ́, ìbà tí wọ̀ oòrùn. Ìbà gúúsù, ìbà àríwá, ìbà olúbíkin tó kọjáwé, ìbà ọ̀sán ìbíkin tó kọ́ wagbò, ìbà olóró ògún tó pa méjèèjì papọ̀ tí fi ń jẹ́wé àtegbò. Ilé olúwẹ̀rí kì í gbóná, tútù tútù là á bá lé olúwẹ̀rí, ilé olúwẹ̀rí kì í gbóná, ilé olúwẹ̀rí kì í tútù òdì. Ojú olókun òwú kókó, ọ̀nà ọ̀gbàlẹ̀ òyà kùgìrì fọ̀fẹ́lẹ́ gírí adé afọ olókun ṣẹ̀ ní adé nígbà tí gbogbo omi kọ̀ tọ́nà òun ò bá ṣe mọ́. Ó ní tó bá ṣe bí ìṣe tèmi ni, eku olóṣè wá bá mi ṣe, ewé àṣeṣe ló ní ẹ wá bá mi ṣe, gbogbo ṣe lọ́rọ̀ sọ fún wọn pé mo mọ̀ ọ́ ṣe. Nítorí kùfẹ́kùfẹ́ ògùdù, ògùdù kùfẹ́, ẹnìkan kì í wíjọ́ àfikójobì níbí. Ẹ gbà. Ó yá, gbé e fún kó mu.
Kára ẹ̀ tí ẹ̀ yá náà lóyún ẹ́.
Gbé, ìwọ gbé e fún un.
Ní sùúrù, ní sùúrù, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra, rọra.
Kó rọ̀ ọ́ pẹ̀sẹ̀.
Ẹ má má
Olùmọ̀jẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ṣé yẹn tó?
Ṣé yẹn tó?
Òkú tẹ̀sí ẹsẹ̀ rẹ̀ ti yọ síta.
Ọ̀gá, ọ̀gá,
Ibi, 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 ibi ìfẹ́ mi rọ,
kí ló ṣe gbà?
Ẹ má súnmọ́, ẹ má súnmọ́, ẹ má súnmọ́, ẹ
ibi ìfẹ́ mi rọ yẹ.
Ẹ má máa ṣohun
filẹ̀, filẹ̀ bẹ́ẹ̀.
Ah!
tá látúbọ̀tán.
Why you holding me? Kí ló ṣẹlẹ̀? Baby.
Àní o má súnmọ́, wò mí, arábìnrin.
Ọ̀gá, ọ̀gá, mo ní kí n má fọkàn.
Why?
Ẹ ní sùúrù.
Kí ló ń ṣe bí báyìí? Kí ló ṣẹlẹ̀ sọ́kọ mi?
Madam, ẹ ṣáà farabalẹ̀ ní calm down now.
Baby, no, don't touch me!
Sorry ma, we are all here because of you.
Yé!
Ah, baby!
Àní ẹ má súnmọ́. Ẹ wò ó, ṣe rí lórí tata adé yìí. Ẹ gbọ́ mi tàbí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Arákùnrin yìí, òun ló ń bẹ nídìí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ sí yín látẹ̀yìnwá.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ rọra sà, yẹ sà.
Ẹ̀gbọ́n, ṣé ẹ bínú pé mo pẹ́?
Ah, mi ìbínú sà, mi ìbínú sà.
Kó lè dáná ni.
Ẹ ti bá mi wò, ẹ ti rí bó ṣe bá yé mi jẹ́. Ọ̀nà àbáyọ ni mo wá débi ẹjọ́ tó lọ lọ. Ẹjọ́.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́lá.
Bí ti bá wò sà.
Kò sẹ́nikẹ́ni tó bá yé yín jẹ́ o. Ìyàwó yín kọ́ ló ń ṣe yín o.
Bí ti bá wò.
Ìyàwó yín ò fi yín ṣáájú owó bó ti wù ó kéré mọ́. Ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, òótọ́ ọ̀rọ̀ ni. Nítorí ẹ̀ là lọ̀rọ̀, bá a bá là kì í yéèyàn. Ìbẹ́pẹ ò ṣeé jẹ lódindi àfi bá a bá là á. Bóbìnrin rere bá jókòó àsì láṣọ ẹ̀ bá bẹ́.
Ẹ understand mi sà.
Pé
Àlọ́ tí bá yé mi jẹ́ sẹ́yìn. Àlàyé mi ò ní túmọ̀ ni mò ń sọ fún yín sẹ́ẹ̀. Mi ò lè tọwọ́ bẹ̀nu fúnra mi àfi tí n bá gbowó lọ́wọ́ ìyàwó mi. Kò sí nǹkan kan tí mo lè dá sí àfi tó bá fún mi lówó. Àtọ̀rẹ́, àtẹbí, àtará, kò sí kankan nínú wọn tí wọ́n mọ̀ wípé ọwọ́ ìyàwó mi ni màá ti gba owó tí mo fẹ́ fún wọn.
Kí n fẹ́ ra bàtà kí bàtà mi já, kí n fẹ́ ra mi, mo ṣẹ̀ṣẹ̀ máa lọ gbà lọ́wọ́ ìyàwó mi ni. Ẹ ò understand me, sir o. No, no, you don't understand me. Ẹ ò understand me, sir.
Ẹlẹ́gbọ̀n.
Sir.
Pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ kà lẹ́yìn, orí ló ní ṣe, ẹ̀dá la láyàn mọ́. Orí ní ń gbé ni, ẹ̀dá báyìí ní ń gbèyàn. Ifá kan ní ayọ́yọ́gó, ayọ́yọ́gó, ayọ́yọ́ gómọ̀gómọ̀, adíá fún orí èyí tí ó dàdé tí ó tinú agogo dẹ wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ tí ó tinú agogo dẹ wá, ìbàdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí ń taná yìnrìnyìnrìn tí ó tinú agogo dẹ wá. Ṣé ẹ rí arábìnrin tá à ń wí? Ìpín tó yàn látòde ọ̀run ni wípé tó bá délé ayé, á là, á lu, á lówó bí ẹlẹ́wìí odò. Ṣèbẹ́ ní ilẹ̀ ló ń tà. Mo yọ̀ fún yín, bárábìnrin yìí bá ń ta omi, yóò lówó. Tó bá kó igi jọ kó máa tà, yóò lówó, yóò lọ́lá, yóò bá àwọn ọ̀tọ̀kùlú jẹun nínú àwo tán ganan kan náà.
Tèmi bá wá ń ta lé, máa kú ta. Tèmi bá wá ń tò mí, máa ṣọ́ọ̀tì. Àbí kí má ta ṣàná mi ní rírì. Àbí mi understand. Ìyàwó tèmi gbórí gidi wálé, orí kí lèmi gbé wáyé? Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ nígbà tí wọ́n yàn kò yé mi. Ẹni àkàn, ẹni àyànmọ́ ẹ̀. Ṣé ẹ jọ̀ọ́, má bínú, ìtẹ́ fi wọlé ǹsì tẹ́ lọ wo nǹkan tẹ́ fẹ́ wò, wọ́n ṣìwé àyànmọ́ ìyàwó mi síwájú yín, wọ́n wá sí tèmi náà sẹ́gbẹ́ kan lẹ́fi rí pé tíyàwó mi dá tèmi orí burúkú ni. Ẹ hurt me.
Lọ́nà
Olówó lè fi hurt mi. Mo ní ìyàwó mi tó ń lo kádàrá mi, ó dẹ̀ ló nǹkan ló ń lo kádàrá mi, ń tẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ tó ń sìn ni ẹ wá ló ń gbórí owó wálé, orí kí lèmi gbé wáyé, orí òṣì àbí kí lè ń sọ?
Arákùnrin, Elédùmarè tó dá wá sílé ayé tí mo gbà tó ní kálukú máa ṣoríire.
Ìgbà wo ni máa ṣoríire?
Ṣé wọ́n mọ̀?
Ṣẹ́yìn náà mọ̀?
Ṣé o mọ̀?
Ṣẹ́yìn mọ̀?
Tó bá wá rí bẹ́ẹ̀, sùúrù láàní.
Mi lè ní sùúrù.
Bá bá kú, á jẹran tó jẹrin lọ.
Ewu lowó tẹ́ tó fi báàkì ẹ̀ up, tèmi ò bá kú, máa jẹ ẹran tó jẹ erin lọ. Ẹran wo ló jẹ erin lọ tí mo fẹ́ jẹ? Ṣé Dangote máa gbé erin síwájú alóhùn jẹ? Ẹ má jà máa tanra wa jẹ pẹ̀lú àwọn Yorùbá ńláńlá yìí. Ẹ jọ̀ọ́, solution sí ayé mi òun ni mo wá bí fún. Tí mi ò bá rí solution sí ayé mi, mi ní dìde kúrò níbí o. Obìnrin onísun ẹ̀jẹ̀ ó gbá Jésù lẹ́sẹ̀ mú, ó ní àfi kó ṣe kíni, kó ṣe ìyanu láyé o. Tó ní tí ò bá ṣàánú fóun, òun ò ní fẹsẹ̀ yẹn lẹ̀. Lára àwọn wòlíì ńláńláńláńlá yìí àtijọ́, ìkan ti fáńgẹ́lì nìkan yarí tó ní dandandandan tí ò bá ṣe tóun, òun ò ní fẹsẹ̀ tó ya ẹsẹ̀ tí áńgẹ́lì tán fà ya, òun ò ní filẹ̀. Ẹ sà máa fààyàn nìtàn ya lé mi o, káyé mi lè balance ni o. Máa kúnlẹ̀ máa gbà yín lẹ́sẹ̀ mọ́. Ẹjọ́, gbogbo ọ̀nà táyé tèmi náà máa fi dà, ẹ bá mi wà. Ẹjọ́, torí Ọlọ́run, gbogbo ọ̀nà tí máa fi là, tí máa fi lu, mi ò kí ẹ̀. Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́.
Ẹlẹ́gbọ̀n, níbi tẹ́ ẹ bá dé yìí, Kò dá lóòótọ́ kéèyàn wálé ayé kó má lówó.
Yes, sir. Okay, sir.
Ẹni tó wálé ayé tí ò lówó kò ráyé wá.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Tọkùnrin tún wá wà tó níyàwó tó yẹ pé ìyàwó ẹ̀ ló tún fún lóúnjẹ.
Tèmi Tèmi nìyẹn.
Ohun tí ò dáa ni. Wọ́n ràn án lọ́wọ́.
Ẹ ṣé gan, sir.
Iṣẹ́ kan wà tó yẹ pé a máa ń gba kádàrá èèyàn kan fún téèyàn kan ni. Irú ìyàwó ẹ tó là tó lu báyìí, á gba kádàrá tiẹ̀, á gbélé lọ lórí. Ìwọ bẹ̀rẹ̀ sí ní lówó, ó dẹni tí ó mọ̀ fún ìyàwó ẹ lówó.
Ìgbà wo lẹ fẹ́ gbà? Kí ló ṣe yín? Ṣé lè tí mo sọ ilẹ̀ ẹ má fọ o. Ẹ sà, ẹ má rùn. Bẹ́ẹ̀ ni, ó lè ṣọ́ọ̀kì yín bákan, ẹ má kànáà. Ọlọ́run gbọ́, èmi ló yẹ kí n máa control ìyàwó mi, kì í ṣe ìyàwó mi ló yẹ kó máa control mi. Èmi ló yẹ kí n lówó kí n máa fún ìyàwó mi. Ẹ jọ̀ọ́, ẹ má fọ́ sà.
Ó dáa, lóòótọ́ ló ní kí n má fọ́.
Ẹ má rùn náà.
Èmi gan ò ní fọ́ nítorí mi ò kì í ṣẹyìn. Tí n bá ti pẹ̀lú gbogbo ẹ̀ tán, wọ́n kọ̀ gba ẹ láago mi pé kó wá gbà.
Yes, sir. Kí ni mo ṣe fún yín?
Tí kí ni fi ṣe kí ni?
Ṣé ìyà tó wà lára mi náà lè fẹ́ máa fi treat mi báyìí? Kò yé mi.
N tá a máa ṣe ni mo sọ fún ọ yẹn.
Mo tí mo sọ fún yín tí ò ti tó 10 minutes, ẹ dẹ̀ ti sáré wá solution sí, ẹ máa gbẹlẹ́dẹ̀ èèyàn kan. Tẹ́ bá ti ṣe tán kí n wá, ẹ máa pè mí kẹ́ ẹ̀ mọ̀ mi rí tẹ́lẹ̀ ni.
Ẹlẹ́gbọ̀n, ọ̀dọ̀ arínájà ń lè dé yìí.
Ẹ kí nìyẹn ní ṣe?
Òkòkò mẹ́kìrì ọmọ ajímọ tábà oògùn.
Bẹ́ẹ̀ni.
Èmi àfogun gbógun lọ́wọ́ ológun èyí tó fòógùn kógun jọ.
Ẹ̀yin náà tún wo oríkì tẹ kílẹ̀, ó tún complicate nǹkan tó wà nílẹ̀.
Ó lè bí ó lè lẹ́kìlẹ̀ yìí bẹ́ẹ̀ ni pé yàn kórí kí ògùn dábèdè ní nǹkan tẹ́ kílẹ̀ yìí. Ẹ̀yin afogun gbogun lọ́wọ́ ẹni tó fòògùn kò gún jọ kí n fòògùn kò gún mi Johnson kẹ́yìn wá fòògùn wá gbà lọ́wọ́ mi.
Bẹ́yẹ bá ṣe kò gún jọ bẹ́ẹ̀ ni. Ṣebí torí tiẹ̀ náà ni.
Bíi ti báwo sà?
Bẹ́yẹ bá ṣe fò la ṣe máa ń sọ̀kú ẹ. Oríkì mi ìwà tó bá fẹ́ yẹn. Ah, nǹkan tá a máa ṣe nù.
Kí ló ní kí n ṣe? Kí n padà wá.
Ẹ mo gbọ́ aláàgọ́ tó bá ti wà lẹ̀.
Ó lè dá yín lójú pé ó máa ṣe ṣe.
Àìfọkàn yín balẹ̀. Ẹlẹ́gbọ̀n.
Sà.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé iṣẹ́ ìwògbè òun lẹlẹ́dàá yín rọ̀ mọ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé wá rí bó ti wà yìí? Tí n bá ti gbé lé yín lọ́wọ́, ẹ wà bí tó farasin lọ́dọ̀ yín. Ìgbàkigbà tẹ́ ẹ bá fẹ́ lò, ẹ pe orúkọ ìyàwó yín sínú ẹ̀, kẹ́ ẹ sì sọ ohun tẹ́ ẹ fẹ́ kí ìyàwó yín máa ṣe, kẹ́ ẹ sọ sínú ìwògbè ọ̀hún. Gbogbo ẹ̀ pátá òun nìyàwó yín ó ṣe.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́, kò ní bàjẹ́ fún yín. Ẹ ní pín nìkan, wọn ò ní wá yín tì, wọn ò ní wá yín rá, ẹ ní rá máyé. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ mo rí tẹ́ ẹ ti ṣe fún mi pẹ̀lú nǹkan tẹ́ ẹ fẹ́ gbélé mi lọ́wọ́ yìí. Èmi ni mo gbọ́dọ̀ wà lókè kíyàwó mi wà sálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, tẹ́ ẹ bá ti sà bí mo ṣe ní ẹ sà, dandan ni kó jẹ́ fún yín. Nítorí ọjọ́ kan yóò ṣe é gbá létí.
Káì.
Òòrùn kàtàrí ò ṣe é ta láyà. Atilẹ̀ jáwé, atòkèwégbò, ajígini tó bọ́jọ́ rẹ́, arìngini tó bòrùn mulẹ̀, ọjọ́ tọmọdé bá wo jígí, ọjọ́ náà ní fojú kẹlẹ́dàá ẹ̀. Èèyàn wà ní bọ́gí bọ̀pẹ̀ kí gba arúmọlẹ̀ má gbé ni.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ lò, kí ló ṣẹlẹ̀?
Hello, babe.
Wàhálà ẹ ti pọ̀ jù látàrú de pè mí pè mí pè tó fẹ́ pè mí padì. Kí ló dé, ẹ̀rù ti bà mí?
Mo fẹ́ rí ẹ, ó jẹ́ wà very urgent.
Kí ló ní ìdí mi fún? Ibo ni wọ́n fúnra rẹ̀ wà?
Mo wà níbi ìtòsí ibi iṣẹ́ mi.
Ẹgbẹ́ bí iṣẹ́ ẹ̀ màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn, màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ibẹ̀ ni mo fẹ́ gbà kọjá. Tí mi ò bá wá rí ẹ lójú títì, ó ti tán nìyẹn o.
Okay, see you soon, ó ṣé. Bye.
Ẹ wò ló ṣì lọmọ yìí, òun ló ń pè mí lẹ́ẹ̀kan tí fóònù mi wà ní vibration tó ń pariwo, mo tún fi sí ríngì, ó tún pariwo. Ẹjọ́ òun ni.
Àràpá wípé owó ti fẹ́ dénú. Ah, bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ṣé pé kí ni ṣìkìṣìkì máa mi owó dé kiri gbé owó kékeré gbé owó dé kìṣìkìṣì rà kíngín. Ẹ ṣé, ẹ ṣé, ẹjọ́, ẹ bá mi mú, ẹ bá mi.
Kí ló tẹ̀ ń ṣe bàlàbàlà bẹ́lí ti ẹ̀rọ báyìí?
Ẹ má bínú sáà, bó ṣe mú mi lára sí mi jọ.
Ẹ farabalẹ̀ ló kíní yìí nítorí ó léwu o, àti wípé èèwọ̀ wà ń di ẹ o.
Èèwọ̀ wo ló tún wà nídìí ẹ̀?
Èèwọ̀ wà ń di ẹ. Ṣé ẹ rí bó ti wà yìí? Ojú mi ò gbọdọ̀ rí yàtọ̀ sójú tiyín. Ojúkójú tó bá rí yàtọ̀ sójú tiyín, ẹni ọ̀hún yóò ya wèrè ni o.
Ṣé lémi, èmi mọ nǹkan tọ́jú, èmi àtọ́jú ẹ̀ pa. Ibi tí mo bá wá tọ́jú ẹ̀ sí, tí wèrè kan bá wá ń wá wàkúwà, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́.
Ẹ̀ ń ṣe wọ́rọ́. Bí èèyàn yẹn bá ya wèrè, wàhálà wà lọ́rùn tiyín náà.
Bíi ti báwo?
Ẹ̀yin mọ̀ yín pé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ tó bà lé.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀, máa tọ́jú ẹ̀ níbi téèyàn kankan ti rí.
Èèyàn kankan ò gbọ́dọ̀ rí solution nìyẹn.
Ẹ ṣé gan, mo dúpẹ́ jọ. Ẹ jẹ́ kán gẹ̀ẹ́tì polybag fún mi kí n fi mú sínú ẹ̀.
Tàbí Ghana must go.
Àwọn ti tóbi jù, kí ni mo fẹ́ gbé? Polybag ni àbí ọwọ́ torí?
Tí n bá ti gbé lé yín lọ́wọ́ báyìí, ẹ fi sábẹ́ aṣọ kẹ́ ẹ wọnú mọ́tò lọ, kò sẹ́ni tí ó rí yín.
Bíọ́lá Pópóọlá, Bíọ́lá ọmọ Pópóọlá, tí ẹ mà ti bá ẹ o. Máa rí àsílẹ̀ báyìí, ẹ ṣe máa bàjẹ́ bí mo ṣe ń bọ̀ nílé yìí, nítorí gbogbo nǹkan tí mo bá bá ẹ sọ, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ dà mí lóhùn ibi tó kan orí mi mọ́.
Ẹ délé kẹ́ tó ṣe gbogbo eléyìí. Ẹlẹ́gbọ̀n.
Sá, ẹ má bínú.
Nǹkan tí Yorùbá bò lòun ní yẹ̀dẹ̀bẹ̀ sí ní pariwo ń bì.
Kẹ́ ẹ lè mọ bó ṣe ń já láì.
Ẹ má bí ibi síbí.
Ẹ̀yin ò gbọ́dọ̀ rí báyìí sìn.
Orí ẹ̀ la fi pè àtòrí ti yín, ẹ̀yin ní kẹ́ mọ́ lò.
Bọ̀ bẹ́yìn ṣe lóògùn tó tẹ́yìn bá rí kí bẹ́yìn lẹ ṣe kò lè affect ẹ̀yin. Ẹ tún ti ń dẹ́rù bà mí, kò yé mi o.
Kò ń ṣe pé mò ń fọ́, kò lè ṣe pé ó máa affect mi bẹ́ẹ̀ náà dàbí alára, àmọ́ ẹ̀.
Èmi nìkan ni mo lè wò báyìí. Ẹ ti program ẹsẹ̀ yín ojú mi nìkan bó ṣe wà yìí sìn.
Bẹ́ẹ̀ ni, orúkọ yín orúkọ yín ni mo fi pèlú ẹ̀.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, tó bá rí báyìí, tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ẹ gbọ́rọ̀ mi sà.
Ó dáa.
Ojú mi nìkan ló gbọ́dọ̀ wò, ojú mi ò gbọ́dọ̀ rí mọ́ bó ṣe wà yìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Tẹ́ bá ti lówó jù báyìí lọ, ẹ rántí mi o.
Ẹ ṣe ipẹ́ yìí tí ẹ lè béèrè nǹkan, inú mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ máa ní máa lọ, máa lọ, kò sí wàhálà.
Ah, irọ́, kò ṣọ̀fẹ́.
Pẹ́ tí ẹ lè béèrè, ẹ má wọrí, máa dá sẹ̀ríà.
Ń tẹ̀ ẹ́ bù yín ni, kò sí wàhálà.
Ẹ sà, máa dá sẹ̀ríà fún yín sà. No, mo mí pé máa ṣe dáadáa fún yín, máa ṣe nǹkan gidi fún yín. Ah, sẹ̀ríà ni mo lò. Ah, máa ṣe bẹbẹ fún yín ni mo fẹ́ sọ.
Ṣàrọ̀ra
Kò sí wàhálà sà. Ẹ má bínú. Ah, tí n bá ti wo kínní nẹ́ẹ̀tì lèèyàn gbágbágbágbá kíní kókó tó mi ìsinmi fún gàngán ṣó lè sọ.
Ọlámi, mo mọ̀ pé ó ti pẹ́ tá ti ríra náà, so mo miss ẹ.
Ṣé nǹkan tó bá ní pé kí n miss ẹ?
What are you saying? O miss mi. Èmi náà dẹ̀ miss ẹ, àmọ́ bó ṣe pè mí yẹn ti pọ̀ jù, ariwo ló fi pè mí. Ah, mo fẹ́ lè kọlu nǹkan nígbà tí mo ń bọ̀. Dẹ̀ pè mí, pè mí, pè mí, mo fẹ́ rí ẹ o, mo fẹ́ rí ẹ o, mo fẹ́ rí ẹ o, mo fẹ́ rí ẹ o. Àkódà.
Má bínú.
Sáré ẹ wà move tó yẹn ni ló yẹn ń pariwo mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ. Tí n bá lọ kọlu nǹkan kan. Ní ìrànú oṣù.
Ṣáwa fún mi lówó.
Mi ní káàṣì.
Ọlámilékan.
Mi ní káàṣì.
Ìwọ ò ní cash.
Mi ní káàṣì o.
Ah, ọba, ó dẹ̀ má ṣe báyìí. Ìwọ náà wo irun mi, mo ti ń gbé for weeks báyìí, ó ti rough now, ṣó like ẹ̀ báyìí ni?
Ní sùúrù, irun tó wà lórí ẹ, wig ló wà ń bẹ. Ṣí wig kan kó dé kan. Ṣí kan dé kan.
Mo fine, mo mọ̀ pé wig ni, but mo fẹ́ change ẹ̀.
Mo náà mo ṣe sọ fún ẹ pé ṣí kan dé kan. Tó bá máa change wig yẹn ò ṣe problem. Tó bá di next month máa change wig fún ẹ, àmọ́ lásìkò yìí mi ní káàṣì.
A ò ní cash.
Àní mi ò ní Mi ò ní káàṣì.
Kò sí bó ṣe ní lówó nínú save.
Kí ló ń try lásán? Filẹ̀, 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 filẹ̀ padà, filẹ̀ padà, bàbá ooo àdìbá ní mú kó filẹ̀ padà. Kí ló ní tó ṣe báyìí? Ìwọ àti talẹ́jọ́ tó o bá fẹ́ o lè fa inú gbà.
Mo beautiful.
Ní sòrò.
Mo beautiful.
Beautiful wọ́n ní sòrò. Ẹ gbà mí, ẹ gbà mí, ayé mi o, ayé ó yá, mo wá, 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 mo wá. Mo dáhùn.
Mo beautiful.
Ní sùn, wọ́bí, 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 gbàgbé dá. Do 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 do. Mo kì í ní sọ̀rọ̀. Ẹ gbà mí. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, mo fún mi. Máa gbé orí ẹ̀. Ah, ayé mi o, ayé gbé lé mi lọ́wọ́ náà. Mo yé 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 àrí ẹ ah, àrí lọ́jà sà, àrí lọ́jà sà, sà ẹ sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, wàhálà ti wà sà.
Wàhálà ń bò ó lódì padà síta. Wàhálà ń bo.
Ẹ sà, Iná ti ń jà nínú ayé mi báyìí.
Iná ń bo.
Ẹ wo ayé mi ti rún pátápátá, ní ọ̀nà àbáyọ lókùn tẹ́lẹ̀ bá mi wá sí ṣòwò ayé mi báyìí o.
Àní kí ló ṣẹlẹ̀? Aláìbọmọlẹ́rù kó má lè rọ̀.
Ọmọ wèrè tó ń pè mí, tó ń fi call, tó fi ń disturb mi látẹ̀kan, bí mo ṣe wọnú mọ́tò báyìí, gíláàsì tẹ fún mi yẹn, mo fi sínú safe tó wà níwájú yẹn. Ṣé inú safe yẹn ṣé kò wá òkè tó inú safe mo safe Mìíràn yẹn sínú safe Bó ṣe fa safe yọ yẹn ni ló bá lọ wojú o.
Safe ẹ̀. Ó yé mi.
Bó ṣe yẹ̀wò nìyẹn o. Immediately, ẹ sà, ẹ lóògùn sà, ẹ sà, ẹ ní oògùn sà. Immediately báyìí, ó wọ wèrè ni o. Ó bá bẹ̀rẹ̀ sí ní sá lọ, mò ń lé mú láti fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín? Ó gbà wájú, mo gbẹ̀yìn, ó gbẹ̀yìn, mo gbà wájú, ó gbà wájú, mo gbẹ̀yìn, ó gbẹ̀yìn, mo gbà wájú, àfi fíìmù mi ò bá rí mọ́.
Ibo ló wọ̀?
Mi ò mọbi tó wọ̀.
O ò mọbi tó wọ̀?
Ó disappear ni.
O ò dẹ̀ lè lé mú kó o gba ìwògbè yìí lọ́wọ́ ẹ̀ tí mo sì ṣàlàyé fún yín ẹlẹ́gbọ̀n yìí.
Ah, ẹlẹ́gbọ̀n sà, mi ìmọ̀ bóyá ó wọlé ní àbówó òkè, kò yé mi, mi ò understand ibi tó gbà lọ ni sà, mi ò rí rárá.
Ìtẹ́ ìṣe yẹn ti ní problem.
Mo mọ̀ fúnra mi.
Wàhálà ti dé, igi òwò lóko yóò para lé, àjà ó jì yóò pèrò ọ̀nà.
Ẹ jẹ́ sà, ṣẹlẹ̀ lè tẹ́ ẹ ṣe ẹ̀ ń complicate issue ni. Ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ pé kí ni solution.
Ò ṣe solution kan ṣo tó wà ní pé kẹ́ ẹ wá lọ, kẹ́ ẹ sì gba ìwògbè yìí lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ mú wá bá mi, ká wá bẹ̀rẹ̀ iṣẹ́ mi lóní parawu. Àmọ́ tí yóò bá rí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ rí gbà, ìjì ajá, atẹ́gùn afẹ́, koríko á dìde, á bò yín lójú ẹ̀ dẹ̀bọra.
Ẹ má sọ délé, ẹ má sọ délé. Ẹ jọ, ẹ ní extra mirror lé?
Extra mirror?
Ẹ ní duplicate mirror nílé?
Mi ò ní duplicate kankan, yàrá kan fẹ́ẹ̀yàn kan ní, ìwògbè kan fẹ́ẹ̀yàn kan ní.
Ẹ dẹ̀ ní extra mirror?
Mi rẹ̀ ní extra mirror. Ah! Mo lẹ̀ ń sọ náà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe bàlàbàlà, mo ní pé ṣé ẹ̀ ní ṣiṣẹ́ báyìí, ṣé ẹ̀ nígbà tí ṣiṣẹ́?
Mi ò sì ṣe, ẹ má ẹ èpè tẹ́ tún ṣe mí ní kí ní gbà.
Gbogbo ìtẹ́mi ń ṣe yìí torí ìtìyín ni àti tèmi. Mo mọ̀ pé tó bá pọ̀ lójú, ó máa kán sáyà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lè rántí èmi náà.
Ẹ má worry sà, ẹ má worry sà. Àdúrà ní kẹ́ ẹ máa fi ràn mí lọ́wọ́, torí tẹ́pẹ́ bá ti pọ̀ jù, tí n bá yà wèrè, má déwájú lẹ́yìn o.
Láti wá ṣe kí ni?
Ah, má ti dàjọ̀nù gbà yẹn, kò sí tí mi ní lè ṣe.
Máa dẹ̀tẹ́lú ẹ̀.
Ṣé ká ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ lọ wá kí ni wá jáde.
Ẹ jẹ́ kí n lọ try, ẹ jẹ́ kí n lọ try. Ẹ ní duplicate. Ah. Ah, Lanre, Ó pẹ́ díẹ̀, ó pẹ́ díẹ̀.
Ẹ̀gbọ́n.
Ṣé bọ́dọ̀ yín nìyẹn ń bẹ̀ yẹn? Ó pẹ́ díẹ̀. Wo, ó dangerous gan, nǹkan tí mò ń wá ẹ fún. Very, very dangerous gan ni. Between life and death ni bó ṣe wà. In fact, death ẹ̀ gan, percentage death ẹ̀ pọ̀ bí nǹkan mi. Láàárín bàbá kan àtèmi àtọmọbìnrin kan. Òun ló ti ṣẹlẹ̀ jọ torí Ọlọ́run. Bàbá yẹn ò tiẹ̀ lè mọ̀ná. Àmọ́ mi tó mọ̀ yìí, ó ní kó jẹ́ kí ọ̀rọ̀ ayé mi important sí ẹ. Mo lè kú anytime. Bẹ́ẹ̀ ni, mo lè kú anytime tó bàbá mi ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe ní kíákíá. Junction ló ti ṣẹlẹ̀ níbi ìgangan lójú títì. Òun ló ti ṣẹlẹ̀. Ọmọbìnrin kan, òun àti bàbá kan ni wọ́n jọ ń lọ. Bàbá yẹn dẹ̀ ló wọnú mọ́tò òun, ó dẹ̀ mú gíláàsì kan nínú mọ́tò bàbá yẹn, ó dẹ̀ ṣe bùà bó ṣe lọ nìyẹn. Inú oró kan ní bàbá yẹn ló wọ̀, bó ṣe tó lọ nìyẹn tí bàbá yẹn ò rí mọ́. Wọ́n dẹ̀ sọ wípé gíláàsì tó mú nínú mọ́tò bàbá yẹn, aláàánú mi ni bàbá yẹn jẹ́. Wọ́n ní gbogbo ẹni tó bá mọ̀ nípa gíláàsì yẹn, ó máa rí kú e. Mo dẹ̀ mọ̀ bàbá yẹn rí. Ṣé wàwá làjú lẹ́ǹsì kí n rí kú e ni? Jọ, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ mọ̀, ọmọbìnrin yẹn ló dàbẹ́ ní pé bóyá ó ti ní gángangan, kò dẹ̀ lè ju gbogbo estate ẹ̀ pátápátá báyìí, kò lè ju báyìí lọ látànà, kò lè ju báyìí lọ. Ó ní mo fẹ́ kẹ́yìn boys kẹ́ bá mi wo kọ̀rọ̀, kẹ́ bá mi wo inú woro, kẹ́ bá mi wá gẹ́ ìyẹn mọ̀ kémi ò lè máa wá wèrè káàkiri nínú estate.
Ẹ dúró náà ẹ̀gbọ́n, tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ̀ ń sọ̀rọ̀ bàbá, ọmọ, àti ikú.
bàbá, ọmọ, Ikú. Ikú yẹn ló ṣú ọjù báyìí téèyàn bá tètè falẹ̀ mọ́.
Ọ̀rọ̀ òkú yẹn dẹ̀ ṣe ń jẹ́, ó dẹ̀ àǹkú fẹ́ súnmọ́ ọ̀dọ̀ yín díẹ̀.
Ó máa súnmọ́ àwa méjì, tó bá ti kàn mí ó máa kàn ẹ́. Ọmọ tó bá ti lọ jákùfà, ohun kí mi ti wá sọ fún ẹ ń sìn, tó bá tètè ṣe é, tí kú yẹn bá padà pa mí, ìwọ ni màá kọ́ mú. Àkùfà ló máa padà jẹ.
Ẹ̀gbọ́n tiwa dẹ̀lẹ̀ yín jẹ́ bọ̀ ẹ̀gbọ́n ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó máa ná yín lówó.
Èló ló fẹ́ ná mi? Èló ló fẹ́ ná mi? Tó important ní kẹ́ ẹ gba gíláàsì yẹn lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ má dẹ̀ jẹ́ kó fọ́. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe rárá rárá, kẹ́ ẹ kàn gbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ jọ jọ torí Ọlọ́run, ọmọ tí mò ń sọ rèé, ọmọ yẹn rèé, òun rèé o.
Ọmọ yìí.
Òun ni olórí burúkú ọmọ tó mú gíláàsì rèé o. A ṣe ọ̀rọ̀ ọmọ tó fẹ́ ba ayé mi, tó fẹ́ ba ayé bàbá yẹn jẹ́, tó mú gíláàsì rèé o. Inú igbó ló sáwọ̀ wọn.
Ọmọ eléyìí gangan.
Ó ní.
Ṣé kò ń ṣọmọ?
Ṣó mọ̀ ni?
Ẹ̀gbọ́n yẹn má worry.
No, no, ibo ló ti rí? Ṣó
Ẹ̀gbọ́n yẹn má worry ṣe, ẹ má nira yín lára.
Ọjà.
Ṣe bẹ́ẹ̀ gbọ́n tèmi lẹ́yìn? Ẹ̀yin ẹ gbà. Ẹ̀yin ẹ tẹ́wó.
Ọ̀rọ̀ owó kọ́ ló important lásìkò yìí.
Ẹ̀gbọ́n yẹn tẹ́wó, tábà ti provide ọmọ ẹ̀yẹn wá sọ nǹkan mi.
Gbogbo ẹ̀yin boys tẹ́ ẹ fẹ́ bá mi wá ọmọ yìí rí, tẹ́ ẹ bá bá mi rí, màá fún yín 200,000.
Ẹ ṣọ́.
200K. Àmọ́ kó o tó lè mọ̀ wípé mo mean ẹ̀ dáadáa, jẹ́ kí kọ́kọ́ send 30,000 sí ẹ kó fi yẹn ra káàdì náà. Kọ́kọ́ fi yẹn ra káàdì. Kọ́kọ́ fi yẹn ra káàdì náà. Wo account number ẹ, ó yá máa bá mi pè bẹ́yẹn.
044.
044.
977.
977.
47.
47.
34.
34. 34. Báǹkì wo? Ó ti gbá àwọn báǹkì wa.
Ó ti gbé wa.
Báǹkì wa. Tẹ báǹkì tiẹ̀ síbẹ̀.
Mo ti tẹ̀, mo ti tẹ̀.
Bẹ́ẹ̀ni, máa wo balance mi jọ.
Okay, sir.
Mo ti send 30,000 yẹn, ó yẹ kó ti wà lórí fóònù ẹ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kí n tó wá send picture ọmọ yẹn. Mo tún ti send picture ọmọ yẹn sí, ó yá yọ fóònù ẹ jáde.
Ẹ̀gbọ́n, kọ́ tẹ́ fi pè mí lẹ́ẹ̀kan yẹn náà ló jẹ́ kí n ju fóònù sílẹ̀, mo kàn ń rush bọ̀ ni, ẹ má fọ́ ti yín.
Fóònù ò ti sún lọ́wọ́ ẹ.
Kò sí fóònù lọ́wọ́ mi ń bí báyìí. Ẹ̀yin ẹ má worry ti yín. Ẹ̀gbọ́n, ẹ máa lọ, ẹ máa lọ.
Tá a bá rí ọmọ yìí, tá a bá rí kìíní ìgbà lọ́wọ́ ọmọ yìí lẹ́nìí, ikú ni, ikú ni.
A ní kí ẹ máa lọ. Ẹ ti.
O ti jágbe mọ́ mi, mo ti send 30,000 sí ẹ, ohun ẹ̀ dẹ̀ ń lé. Ah, má ṣe bẹ́ẹ̀.
Ẹ send 30,000, 170 tó kù nǹkan.
Ọ̀rọ̀
Ẹ tún tẹ̀lé mi ni.
Ẹ mo fẹ́ jẹ́ kó lọ
Kàyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí ló pọ̀.
Àkójẹ kan fún àwọn tí mo send sí ẹ.
Kàyéfì
Ẹ̀gbọ́n ẹ máa lọ.
Mi lè lọ nìṣó báyìí, nìṣó báyìí, nìṣó báyìí, gbàbí, gbàbí, gbàbí.
Ọlámilékan. Ọlámilékan, kí ni mo ṣe fún ẹ? Why? Kí ni mo fi deserve gbogbo eléyìí? Ah.
Kọ́lọ́ ṣàánú ni o, kọ́lọ́ ṣàánú ni o. Bẹ́ẹ̀ ṣe sọ́rí ní make sense gan, but ìrànlọ́wọ́ Ọlọ́run náà là ń bẹ̀bẹ̀ fún pé tọ́lọ́run bá ṣe ṣe yánu. Tọ́lọ́run bá ti ràn mí lọ́wọ́ lọ́wọ́ kan báyìí gbà, èmi náà bùjú ni.
Lẹ́kan lẹ́nu tiẹ̀.
Lẹ́nu mi.
Lẹ́nu tiẹ̀, Lẹ́kan.
Lẹ́nu mi gangan.
Ẹ pé ìrànlọ́wọ́ Ọlọ́run là ń dúró dè. Ah, ó láwọn ọ̀rọ̀ kan tí yóò tọ́ sáwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ tí gbogbo èèyàn wá máa ṣe irú àdúrà yẹn, kò kí ń ṣe irú ẹ̀. Ìwọ léèyàn tó ń support ẹ̀.
Bíi ti báwo? Mi ò understand the context.
Ah, Lẹ́kan, ṣó ń parọ́ ni? Ẹ sórí tó bá ń sọ̀rọ̀ àwa ọkùnrin ẹ tá lè dá decision make lọ́wọ́ ara wa láì ṣe pé ọkọ̀ command wa, àwa ilé ẹ̀kọ́ pé. Yes, àwa ilé ẹ̀kọ́ pé now, because without your wife you are nothing. Jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀, ṣé owó lè wà lákàùntì ẹ̀ kó náà láì gba permission lọ́wọ́ ìyàwó ẹ̀?
Ẹ ó mọ̀, mo wà wí ẹ̀, èmi mọ̀ ń pa yín dáadáa.
Ẹni sùn, ṣé n tẹ́ ń sọ́n sìn ní pé ìyàwó mi ló ń control mi?
Well, ìwọ wí.
Ìyàwó mi ló ń decide fún mi, mi ì lè dá decide fúnra mi. Is that what you are saying? No, no, no. Ẹ jẹ́ kí nǹkan kan clear sí mi o. Torí bẹ́ẹ̀ ṣe ń sọ ń sọ, ó dàbẹ́ ni pé kò sí nǹkan kan tẹ́mi fúnra mi dá ní, ìyàwó mi ló ní gbogbo ẹ̀. Ilé yìí ńkọ́, talẹ́rò kò kọ́?
Of course, a mọ̀ pé ìyàwó ẹ̀ ló kọ́lé náà.
Funfun lẹyẹ ń ṣù mọ́tò tẹ kọjá lẹ́gbẹ̀ẹ́ yìí sìn, talẹ́rò pò ní?
Of course, ìyàwó ẹ̀ náà ni.
Highlander black tí mò ń wà, talẹ́rò kò ní?
Lẹ́kan, it belongs to your wife.
Ìyàwó mi ló ní gbogbo nǹkan tí mo ní pátápátá, àbí? Kí lèmi wá dání?
Orúkọ ẹ̀.
Mo láyé ara mi.
Ó dání lẹ́kan.
Mo dá ní lẹ́kan. Mo dá nílé kan. Gbogbo nǹkan tó kù tẹ̀dá níláyé, ìyàwó mi ló ní. Àmọ́ mo pè yín fún housewarming, ẹ̀ dẹ̀ wá, ẹ̀ dẹ̀ tún kí mi pé congratulations.
Ṣó máa pè wá ká máa wà ní? At least ọ̀rẹ́ wa ló jẹ́, ó lè pè wá sí irú kan bẹ́yẹn ká máa wà ní. Wo Lẹ́kan, àrí ẹ̀ náà so lórí TV yẹn.
I'll be this. Na, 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 na.
I'm serious.
Bíbí ò tí sọ kankan nípa ọ̀rọ̀ owó tí mo bẹ̀ sọ. Àárọ̀ yìí ló sọ pé ó máa tún sọ̀rọ̀ nípa ẹ̀. Ó jáde, àtúnjọ padà sí ní ìsìn. Àìsàn kankan pa ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ọlá, kò kí n ṣe pé àti kówó yẹn sílẹ̀ ní problem, but àwọn ilé tó ti ń gbà lọ́wọ́ mi tó máa sọ pé ó fẹ́ fi ṣe business, mi ì rí business kankan. Ṣé kò wà profitable ni? Kò yé mi. Àbí irú business wo ló ń ṣe?
Mo understand nǹkan tó ń sọ. Èmi náà dẹ̀ ti rò pé ilé tó fẹ́ fún mi ti bá gbà àti gbogbo ilé tí mo ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa kàn kó gbogbo ẹ̀ papọ̀ gbà, máa dẹ̀ kó fún ẹ ní. Mo understand.
No, oh, understand. You don't get me at all. Irú business wo ló fẹ́ fi eléyìí ṣe pẹ̀lú gbogbo àwọn eléyìí tó ló fẹ́ kó pọ̀ yẹn? Irú business wo gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Bí pé irú business wo ni mo fẹ́ fi ṣe tí mo tún fẹ́ gbowó mi, àbí?
Ẹ̀hẹ́n.
Torí mo jẹ́ àrùngún, torí mo jẹ́ kòkòrò ajẹnirun, torí mo jẹ́ nǹkan burúkú tó ń waste owó dànù. Ṣé ìpórí ẹ̀ ti dàrú? Sọ God tó ní tó fi ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ah.
Kí ló fún ẹ ní audacity láti máa embarrass mi níwájú ara mi? Tó bá tiẹ̀ sọ lẹ́yìn, ṣó yẹ kí wò fúnra rẹ máa tún wù níwà?
No, Ọlá.
Kí ni gbogbo òṣì náà? Obìnrin olówó jọkọ lọ lówó jò mí lọ ni. Èèyàn níláárí ló níláárí jù mí lọ ni. Ó ti dẹ̀ kejì tó máa bá mi sọ̀rọ̀ òṣì tó bá mi sọ̀rọ̀. Ó ìsọ ní alẹ́ àná yìí. Wípé kí ni mò ń fi owó ṣe? Màá jẹ́ fẹ́ béèrè owó lọ́wọ́ ẹ̀ wá ní kí n máa sáìn. Màá ṣe máa kúnlẹ̀ kó tó di pé mo gbowó lọ́wọ́ ẹ̀. À ń sọ̀rọ̀ pa nǹkan ní bedroom ní alẹ́ àná. Ó dẹ̀ sọ ní bedroom lálẹ́ àná pé má worry baby mi, we will continue this discussion tomorrow. And this is tomorrow. Is this not tomorrow? That's your tomorrow. Èní kọ́ ni. Láti àárọ̀ títí di alẹ́ yìí ń sìn. You didn't see anything about it. Tí mi ò bá dá discussion yẹn lẹ̀ ní sìn, o ò lè jẹ́ ká sọ.
Ẹ Ọlámi, take it easy.
Tó o bá tún pé ọlá mi yẹn, máa da omi lu ẹ̀ lójú. Ta ló mọ̀ bóyá ẹlẹ́dàá mi gan ló lò?
Ah.
You are sick. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti dàrú. Nítorí pé mò ń béèrè owó lọ́wọ́ ẹ̀ kí n ṣe máa kúnlẹ̀ máa gbà. Oh, ohun táwọn èèyàn sọ kalẹ̀.
Ìyàwó ẹ̀ ló ń kọ̀ǹtú ẹ̀, ìyàwó ẹ̀ ló ń bá yé ẹ̀jẹ̀, kò lè dá kankan ṣe mọ́. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí nǹkan tó ń sọ ni o. Èèyàn kan ti sọ fún mi ní ó lóun ló kádàrá mi. Bẹ́ẹ̀ ni, wọ́n lòun ló kádàrá mi, wọ́n lè rí tí bá sọ fún ẹ̀ reaction tó máa mú wá náà rí, àbí?
Èmi.
Ẹ̀hún tó sọ fún mi gangan yẹn o. Wọ́n ní tí bá sọ fún ẹ̀ tó wọ́n ló máa ṣe báyìí. Èmi. Wọ́n ló máa sáré ká ọwọ́. Sórí pé gbogbo nǹkan tó sọ ti rí bẹ́ẹ̀. Wípé lóòótọ́ lóòótọ́ òun lu ẹlẹ́dàá mi. Ojú ti ká, mo ti rí ẹ̀ tán.
Ọlá mi.
Owó òṣì tó o ní tó fi bìlí kó o fẹ́ máa control mi gẹ́gẹ́ bí ọkọ yẹn. Àbọ̀gbọ́, ayé ẹ̀ ti rán pẹ̀lú owó ẹ̀. Kó gẹ́ra pẹ̀lú owó òṣì tó wà lọ́wọ́ ẹ̀. Òǹbò bí mi ní question. Wá tìgbà tí mo ti bí ẹ lówó yẹn. Ṣọ́ọ̀bù tí lọ bí oṣù kan báyìí ń sìn. Àṣé nǹkan tó wà nínú ẹ̀ lélẹ̀. Òfin ní dé ní òǹfọ̀ làjọ́là. Èló ni mo gbà lọ́wọ́ ẹ̀ gan? Èló ni mo gbà lọ́wọ́ ẹ̀? Ṣé owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ wọ 10 million? Ṣó ti wọ 20 million? Oníranu òṣì.
Ẹ Ọlá
Di owó ẹ̀ mú.
Ní
Máa di ayé tèmi mú. Di owó ẹ̀ mú.
Ọlá ní sùúrù. Ha. Kò sí nǹkan tó bá tí má béèrè nǹkan tó fẹ́ fowó ṣe. Ìyẹn ò mí pé mi ní fún ẹ. Mo kàn fẹ́ mọ nǹkan tó fẹ́ fi ṣe ni. Ẹ kó ṣe máa gbà lọ́wọ́ mi náà.
But madam, mo ń bọ̀. Ayẹlé aláìdáni ẹ. Yes, nǹkan tí wọ́n gan ṣe ò dáa rárá. Ká ṣe sọ pé ọkọ ọ̀gá wọn ní èrò tí ò dá lọ́kàn, wọ́n wá sọ́dọ̀ wọn tó jẹ́ aláwo, tó tún jẹ́ pé ọ̀dọ́ ni ẹ́, tó kàwé, tó civilize. Ṣé wọ́n ló yẹ kó tún support nǹkan tó gbé wá? Ìwọ tá expect pé ó yẹ kó máa correct àwọn tó jẹ́ àgbàlagbà tí wọ́n ṣe nǹkan tí kò right nídìí iṣẹ́ yìí. Ìwọ náà ló tún wá support ẹ̀. Ìwọ náà wá wò ó sìn. Tó bá jẹ́ pé bóyá ẹ̀gbọ́n títí ẹni ọ̀gá, kí ọkùnrin kan kó wá gbà kádà rẹ̀, kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó ṣẹlẹ̀ sí wọn, will you be happy? Ṣé o dẹ̀ wá rí nsìn? O ti wá sọ̀kò sọ́jà báyìí. Olóore wa wà ní ọ̀gá, because wọ́n ṣe ṣe mí lóore, lèmi náà ṣe wọ́n náà lóore. Ṣé o rí nsìn?
Ẹ ó ti tó, Kọ́lá, ètò sọ iná ló ń jó mi. Èmi gan ti gbà lẹ́bi tèmi fún ara mi. Àbọ̀rọ̀ mi ò yé. Ifá ní ẹ má bínú kí mú, kí ẹ má hùwàkíwà, ìwàkiwà ní jẹ́ ká jẹ̀bi kẹ́bi. Ṣé o rí ẹjọ́ burúkú tárákùnrin wa rò fún mi? Òun ló jẹ́ kí n rí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn burúkú. Kó tó di pé mo gbé ìgbésẹ̀ tí mo gbé fún un. Kẹ̀sì máa wá wò ó. Alákọ̀ọ́rí ẹ̀ ò tí ì fún mi ń kọ́bọ̀ o. Kò ì fún mi lówó kankan. Ah! Mo ti kẹ́kọ̀ọ́ nú nǹkan tó sọ. Àì máa ṣèwádìí dáadáa lórí ọ̀rọ̀ tán bá gbé wá fún wa. Òun ló ń jẹ́ ká ṣe nǹkan tí ò yẹ ká ṣe. Ẹ wá wáyé mi. Àṣolóore mi ni mo fẹ́ tafà fún. Ah! Olóore mi ò mà ní jìn sí kòtò.
Mr. Kọ́láwọlé, ṣé nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí mi mọ́?
Ń gbọ́ àmìyẹlé, ṣé ọ̀gá mi, ṣé ara wọn ṣáà ti wà òkè? Ṣé nǹkan kan ò tún ní padà ṣọ̀gá mi mọ́?
Lórí ọ̀rọ̀ tiyín, pírí lológójì, a kì í bókùn ẹyẹ lórí ìtẹ́. Nígbà tọ́kọ yín ti lè fi ọwọ́ ara ẹ̀ fún yín lómi mú, kò sí wàhálà fún yín mọ́.
Nǹkan kò ní ṣe yín mọ́.
Lọ́rọ̀ tiẹ̀, ẹ fílẹ̀ o, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko láa. Ó ti kó tiẹ̀ nù. Bẹ́ẹ̀ ni, nítorí ẹni dé eérú, òun lè eérú ń tọ̀. Eérú tóun dà, abo ẹ̀ rèé. Ṣé ẹ wá rí bó ti wà yìí? Tó bá gbádùn nínú oṣù kan, bóyá ẹ̀mẹ́ta ni. Bẹ́ẹ̀ ni, yóò máa sọ́wọ́ ní gbogbo ìgbà ni.
Ah, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé rí bó ṣe wáyé, àwọn fámílì ẹ̀ náà máa béèrè lọ́wọ́ mi. Wọ́n máa béèrè débi wípé wọ́n máa sọ pé ibo la lọ, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ tí nǹkan fi wá ṣẹlẹ̀ sọ́mọ wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé o rí pé inú ọ̀gá mi dà? Ẹ jọ̀ọ́, kí la lè ṣe sí ọ̀rọ̀ ọkọ ọ̀gá náà?
Ó ti kó bẹ́mi náà, ó ti kó bá mi. Dandan ni kí n fi ewúrẹ́ rúbọ. Dandan gbọ̀n ni kí n fàgùntàn bọ̀lọ̀jọ̀ rúbọ. Àfi kí n pọ̀ wọn aláwọ̀ ẹgbẹ́ mi kí wọ́n bá mi bu òòṣà bàbá mi kí wọ́n dáríjì mi. Nítorí ó ti kó bá mi báyìí, ó ti kó bọ́ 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 lọ́wọ́.
Lè máa wo báyìí.
Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Ọ̀rọ̀ ìsọ̀lọ́gbọ̀n kọ́ ò gbọ̀ngbọ̀n o. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun gbọ̀n. Káyéfì lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí mi lọ òkun gbọ̀n. Ayé lùgbọ̀n ìwògbé o. Abẹ́rẹ́ ò mà ṣe fi gún yán. Tábàárín jìnnà, a ó rí ibi tí wọ́n ti fowó aláǹtakùn gbé ọ̀dọ́ dúró. Ha, ayé ló ń bọ̀. Ọ̀rọ̀ yìí rè lóògùn.
Àṣírí lè tí ò yẹ nìkan inú láyé wa o, mo bẹ̀rù èèyàn o. Ojú lè tuntun o. Ah, ojú tó jẹ kó